Jọ, nítorí tọlọ́run, nítorí Ọlọ́run mo fi bẹ̀rẹ̀ tí ọ̀rọ̀ Lizzy. Ọ̀rọ̀ Lizzy àti Prime Boy kankan náà ni, ẹ jọ.
Ah.
Lizzy.
Why?
She only said there is CCTV in that area that
No one you dey
She said she even have somebody that bought house in that area.
the estate. Yes.
MFM, I want us to do I want us to do a logical reasoning.
It's not like we are quoting her wrongly.
Don't match make CCTV and lamp holder because you are talking about lamp holder.
And lamp,
Lamp holder, you can fix bulb of any color. But when you are fixing CCTV, CCTV, you run a wire for it, and the DVR is for channels. Like, it comes in channels. If you are using 8 camera, if you're using 12 camera, there are DVR that are only for 4 cameras. It can't take more than 4 cameras. So let's now make it make sense. Somebody that was constantly beaten, that lives in constant fear. A DVR is not DVR with hard drive, because hard drive is the storage basically. A DVR and hard drive will not even cost, will not cost 150,000 naira. So to fix it, okay, let's assume the owner of the house
70,000. It changed from 70,000 gold.
No, I'm even trying to say, okay, let's assume the owner of the house has fixed the camera, depending on the number of the cameras that was fixed in the compound. The completion of that will not take up to 120,000 for somebody that was constantly beaten. And was constantly
Hello, they were not talking about money, but I think they were just being carried away. Wọ́n sì ń set ẹ̀ mọ́ra wọn lára. They were not talking. Okay, I'm not okay. I'm not going to be saying this authoritatively that DVR or IDVR is not there. No, because I'm not also staying there. Mi ò gbé bẹ́ẹ̀. I will not be saying this mi ní lọ gbẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀. But the fact that Prime Boy that is not in that house will come and be telling us something, mi ò lè believe, because he will try all his possible best.
MFM, Let's not forget.
Hold on. See, I don't do this.
Let's not rule it out that Prime Boy slept in that house.
See, I don't do this. I don't do this. Hold on, hold on. Me, I don't do this. I don't do this. I don't like we talking over each other. When you are talking just now, I did not talk. I don't like it. No, I don't want to be saying this authoritatively, like no, ká má lọ gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. But taking Prime Boy statement is what I will not take, because Prime Boy will try all his possible best to exonerate himself. Prime Boy statement will not be used at this moment. Àwọn tó bá ń gbé nínú ilé yẹn, ẹ̀ẹ̀kan, méjì, mẹ́ta, let them say, let the police do their investigation. But Prime Boy, no. Prime Boy that is a prime suspect, come and be giving us something that will work on. No, na kò possible. It's not possible.
Okay, can I talk now, MFM, please?
Go ahead.
Okay. Prime Boy is basing his facts on what Mohbad told him. He said, wait, no, mommy, mommy, say no to bully.
Can we stop mentioning Prime Boy?
Let me just say this.
Can you say something now?
Let me just say this. Mommy, mommy, let me just say this.
Don't believe anything Prime Boy says
I'm sorry, let me just say this. Prime Boy said, Mo told
Okay, can somebody Google this for me? They said they can't sell CCTV without DVR. Can somebody Google it for me? Mo fẹ́ olóòótọ́, they can't sell it without DVR. No, you just assume.
MHM, don't worry, let me show you now.
Ẹ jẹ́ kí Àyànfẹ́ ṣe tán, Àyànfẹ́ ń sọ̀rọ̀ lọ́wọ́.
CCTV can be sold without DVR.
Sorry, let me good.
Of course, it
No, it
Because people will just be like,
is two different entity. It is two different entity.
Good, oh. No, Ayọ̀fẹ́, no.
No, Lizzie, Lizzie, wait. Let me just wrap up, please.
Wait,
Prime Boy said Mo told him he bought CCTV in that house. And the reason for getting the CCTV is because when the maybe the Malians went to Bella house to torture or to do anything to Bella, it was from the CCTV that Bella was able to see them. That was the reason why Mo also did his own CCTV.
Mo might tell àní ẹ má dá Prime Boy lóhùn.
Not Malian, no. Not Malian. He didn't say Malian. He said some guys.
Má dá Prime Boy lóhùn.
And some guys, I just said maybe.
Prime Boy, Prime Boy, Prime Boy tó bá tó bá ti yó ló máa sọ̀rọ̀.
I said maybe.
Don't bring Prime Boy into
He's not even like that then. No, he's very pure then.
Ayọ̀fẹ́.
Mama, Okay, Lizzie, oya, go on.
Àní ọ̀rọ̀ Prime Boy ọ̀rọ̀ Prime Boy.
Go on.
This is the DVR. Can you see? There's no way you get a CCTV and the DVR. The DVR will always
Please show us the DVR, please. Why tó wá dúdú báyìí?
Let me go back to
Oya, oya, go to your room now. Your room. Take all your stuff to your room or your daddy's room. Go, go now. I say go. Ah. Okay, somebody said the DVR is the computer.
Can you see now?
Eh?
This is the DVR. This is the DVR.
Okay, this one you are touching that look like a kí la máa ń perú kíní báyìí. Mo gbàgbé ó ní orúkọ tá a máa ń pè.
Yes, it's It's just like a storage to your phone.
Like a box. Like a box, right?
Yeah. Yes.
Console.
Yeah.
Okay, now what you are saying is that, are you saying, okay, that is DVR. The DVR is like a box.
Yeah, it's like a box. That's the storage unit.
So you mean if they have to, if they sell them together?
Yes, it always comes with it. It's just like a storage. It always comes with it. There's no way you get a CCTV.
Do you know there are some CCTV that doesn't store?
You can't get a DVR.
Do you know there are some CCTV that doesn't store? So because somebody said just now that the day, ah, èèyàn kan fẹ́ gòkè, tani máa drop náà? Okay, let me drop.
MFM, let me say this so I can.
Vengeance.
For me, I will be at the comment section. Let me
Let me drop for the person. Let me drop. Let me drop.
MFM, let me Let me just say this.
Just no, don't worry. Just
A CCTV can be sold without DVR. A camera can be sold without DVR. There are standalone camera that uses SIM card without DVR and works perfectly. So let's when we are talking about CCTV, there are some that comes with solar. The ones they install outside the house that comes with solar panel. Most of them doesn't even use
Some use iCloud. One some use iCloud.
Yes, those ones uses iCloud. But for a wired CCTV, any CCTV that requires wiring, that is when you need a DVR to channel it. If you had a DVR without an hard disk, you won't have a memory for the things that is even streaming. So even with a DVR, you still need an hard disk that will save the videos. That will keep the videos so you can now connect with your phones and play back or with your system on the TV. Is the hard drive that save those ones. So I have a camera. I have like 10 cameras in my shop now, and I have one that doesn't even use DVR at all. That one picks voice, it picks everything. So it depends on the type of camera you're buying. So you can buy cameras without DVR. So that is not compulsory.
So in a nutshell, Can you please connect it with what we are saying?
So they don't sell.
In a nutshell, is it possible for DVR not to be in that camera? That stuff that was out that was there.
Yeah, no, That is what
It's very much possible, right?
Yeah, that was that. That is why I'm saying they might have installed the camera, but me, I'm just saying, what will it cost to get a DVR? That is my own point.
Some of nonchalant attitude sometimes in our daily to day things. A máa sọ wípé I want to do this, I want to do this. Before you know it, you be carried away. You will just be carried away and do some other things. Imagine that my kids are resuming school tomorrow. I'm just doing some things today. Blah blah blah. All this while they've been at home. I've been saying màá ṣe lénìí, màá ṣe lénìí.
But me, One thing.
So it is very much possible. But I'm not saying it that 100% or affirming it. No, I'm just saying there is possibility. Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Let's not just say that he must have he no. It's very much possible for him not to fix it.
Well, in addition, sorry for cutting in. In addition to what Gold said, she's perfectly right. But what could have happened is we have certain systems of CCTV. Some comes with DVR, some comes with what we call NVR. The DVR is just a recorder, is a device recorder. Why the NVR is a network recorder. Now, the network recorder could be something that has to do with the iCloud. Okay, so some cameras comes with recording their information on the iCloud. So on the iCloud, you can access with your phone. So that's why the phone that Wumi was accused of taking from Iya Mohbad is very crucial to the investigation. It's quite possible that Mohbad have a certain software where he can view the CCTV cameras footage on his phone anywhere he is. So like I have some farms around, so I can view all my farms anywhere in the world. So, okay, so and it has whatever movement on the farm, any actions going here and there, it will record, it will upload to the iCloud. Then I do a subscription on the iCloud and then I just pick out what I want to view. If there's any essential information on it, I can see it. So that's why that phone is important. So Prime Boy may be right. I'm not saying he's totally right because every one of them is a suspect until they've proven themselves right. Prime Boy may be right to some extent like say 80%, because Mohbad as a friend will have even showed him, ah, oh, Rita, mo ń wò tábẹ́ yẹn, mo ń wọnú ilé, mo ń wọnú kitchen, mo ń wo gbogbo ẹ̀. And there was a particular video where Mohbad was making in the kitchen, and Wumi came in and was saying, ah, oh, Rodada, something like that, that mo ń rí ẹ lórí camera now. And so likely Wumi too can view that on now. She also has the application. There may be an application on the phone whereby you can even view the camera. So Wumi was, I'm not saying 100% correct, but likely from the way that conversation went, Wumi will have seen Mohbad making the cooking in the kitchen while she was upstairs. I guess the kitchen was downstairs. Seeing making the food downstairs and then making some errors while turning the amala or something. And then she came jokingly and was just telling him, ah, you aren't getting some of the things right. That I was watching you on the camera. So that camera was the one she was watching on the phone, the camera view on the kitchen that she was watching on the phone, seeing Mohbad making that preparation. So Prime Boy, to me, Prime Boy may be correct because Mohbad, as guys, we sometimes we just brag about this. Oh, Rinka tí mò ń ṣe, come on, look at, I can see what is happening in my house anywhere. So he might have showed him footage on his phone. That's why if you check any of my posts, I kept mentioning that that phone is crucial to investigation. It's very, very crucial to investigation. And why is it important that Wumi needs to go to Iya Mohbad's place and pick that phone? Why is it crucial? And why is Iya Mohbad holding that phone? And Darosha knows something about it. Because, of course, we've seen videos where Darosha and Mohbad, they move more, they move around more. So Darosha will have be privy to some certain information on that particular phone, knowing fully well that there's some certain information that could be very, very valid for them. And then he gave Iya Mohbad, allegedly. And then Wumi has not come out at any point in time to tell anybody that she didn't take that phone from Iya Mohbad. She never comes out to say that. And that is another evidence that is very important that the Nigerian police needs to look at. But unfortunately, at this stage, a whole lot of things are not just working the way they should. And everybody is wondering. The Nigerian police, their reputation is at stake, seriously at stake because of the obvious lapses in investigation. Their investigation in the house, now everything is coming out in the open with Yomi Fabiyi doing so many exploits on the at home and all the rest, and having even going as far as trying to get CCTV footage houses opposite Mohbad's house. And these things is what the police needs to have done like a month back, not even now. And if that could materialize, then the Nigerian police reputation is seriously at stake. And this is an institution, not just one case will now make them compromise all what their credibility. They compromise all their credibility and we just failure to just do the needful, because it's becoming more glaring. And then there is footage, video of Mohbad in the ambulance where we saw bandages, a kind of bandage at the back of his head. Allegedly, because that video too, we need to verify it properly. But from what I saw on that video, that video looks like Mohbad's body, and someone needs to verify that for us. Mohbad had a serious injury at the back of his head. And then that was why there's the bleeding. And the Nigerian police gave us an accurate information that Mohbad bled profusely at home. And so it was an heavy.
Inside Before you go far, of course, you've said so many things now. Probably I will forget. There's no I will not forget some stuff. But I want to say this. The one you're talking about his head having injury at the back of his head, but you guys sent him lawyer there, sent him lawyer to the morgue, and the lawyer confirmed that there was no any injury on his body, nothing, no stab, nothing. That his body was intact. So what do you have to say about that? And aside from that, you're talking about, okay, maybe Daosa would have known that there is some information on that phone, blah, blah, blah. There is, why didn't he take it to the station or keep it to himself? Why did he give it to Iya Mohbad?
Is
And giving it to Iya Mohbad, giving it to Iya Mohbad, not letting Iya Mohbad know that this thing, no, you have to keep it to, you have to keep it as a secret, to keep it to yourself. You just gave it to her like you are giving a phone, pé gba phone, just take. And she called her own wife, phone kan tiẹ̀ wà lọ́wọ́ mi, phone ọkọ ẹ̀. Because if you have told her that this is a secret, keep it very well, we might need it too. So who are we to blame?
You see,
And if the lawyer can be at the morgue and say that there is no mark on his body, so I do not want to believe all these narratives. Today his chest was open, tomorrow his tummy was stabbed, then like last week his neck. How can you people be bringing different narrative and you want us to believe you? The neck was stabbed. This was now all of a sudden after 11 months, it's all about the back of his head. You people are now showing us, look at the plaster, look at the plaster there. It's not making sense to me sincerely.
It is obvious. Mohbad didn't have
Sorry, Mr. Insider, sorry to cut you short. I'm sorry.
Let me just wait. Wait, let me just.
No, sorry. I just want to tell MFM something. Sorry, I'm sorry. MFM, you can still Google Mohbad inside the ambulance. Try to zoom. When you zoom, you're going to see everything.
Hi everyone. So sorry, I have something to say.
Okay, what do you say I should zoom? What are you talking about? The video?
Yeah, the video. Just type on TikTok with video.
So what happened to the previous? What happened to the what happened to the previous?
The one they show at the inquest
Hold on. What happened to the previous narrative of the Mohbad being stabbed on the neck?
Yes, there were
Thomas.
Can I say something, please?
so many.
Can I say something?
That's what I'm saying.
Hold on, you cannot. You are still talking.
Hold on, you are just coming.
Hold on.
All right.
What happened to the previous narrative that Mohbad was stabbed from the neck, the chest, this? What happened to those narrative? Why all of a sudden you people have now come?
Yes, there were no
Okay, the lawyer that you people sent in, are you not telling me that he's not competent enough to tell you what he sees on Mohbad's body or not?
It's not a pathology. So
They even saw it at the inquest.
No. This is not pathologist. Body, physical body, that he has to see body, check on his body. And he said it on the live that nothing happened to his body. There is no mark, nothing.
You need to understand the kind of examination the lawyer.
MFM, are you saying he's lawyer or Guresi?
The lawyer is just a lawyer. He's not a pathologist.
Is Guresi a lawyer?
Mr. Insider. So what about the one that was shown at the inquest? Is that not Mohbad?
Is that somebody else?
I haven't seen that. I haven't seen that. I don't know if a few video of it.
But we here now, we are smarter than people that is present at the court. I saw everything.
Do you have that video? Do you have that video?
Guys, take it easy, Joe. I know what you are talking about.
No. Do you have the video? You just made an allegation now.
Okay,
Do you have that video? Do you have that video at the coroner inquest? Do you have it? If you have it, you can examine it. But we just
The problem is that you people cannot just be coming up with different narrative every day.
No.
Like people will not take you serious.
No,
Like take me for example, I will not take you serious. You come today, you talk about the head, you come about the eyes, you come about this. What about the cloth that you people were circulating few weeks ago, like last week, that soak of blood on the way, the soak of blood on the, at the end of the day, kò gbé wa débi kankan. You people cannot, if you are pushing it this hard, if you are pushing it this hard, people will not take you guys serious. Make sure you verify, you authenticate what you're going to be putting outside, so that you know we will not be looking at you people like a joker, like what is all this? Want to gbé mi dé o. Now today now, Yeah.
MFM. Sorry, I want to ask a question.
Let Talk, please. Let
I want to ask a question. Sorry, just one question, MFM. Please, sorry.
Go ahead, please.
Okay, thank you. Have you seen or do you have the video, the real authentic video of Mohbad in the ambulance or any of the evidence that be bringing out? Have you seen that video or do you have the authentic video?
I in mobile in what, in ambulance? No, yes, I think I saw something like that. I don't think I have it.
Okay.
I don't think I have it.
Okay, but I know you're close to Wumi or maybe someone closer to Wumi. Since the picture and the video they released, it was from someone from that house. So you can still tell them to send the original copy of that video or the pictures that they have been showing us to see. When they send you MFM Zoom, I've been saying this, that people should zoom. If you zoom, you are going to see a lot of things. Zoom any video you see of Mohbad, even in the ambulance, yes.
Okay, since you have the one you are zooming, Since you have the one you are zooming, zoom it now. Let us see. Open your camera and zoom it for us.
I don't have another phone.
Because I have seen Mohbad. I have seen the video of Mohbad lying on the floor, not wearing anything. He was on a shirt, and I did not see anything on his body. Nothing on his body.
Okay, thank you. MFM, okay, let's do it this way.
Yeah. But this now, the one you are now talking about the back of his head, I did not see back of his head.
Since you're host,
I only saw his body.
Wait, okay, MFM, MFM.
Now, I did not see back of his head. So this back of his head now is a new narrative because it will be hard for people to see. Every one of us have seen the body. If you have anyone you want to zoom, you zoom it for us. Zoom it, let us see.
No, no, MFM, now you dey argue with authentic video.
You don't let this person come down now.
Since you have another phone, right?
Maybe I send your request back and come. Let that
Since you have another phone, let's do it this way. You play the video, then watch it together.
No, I don't have the video I want to play for you.
From your own side. So
I do not have the video with me, but I have seen the body. That is it. Take it, take it or leave it. I have seen his body being laid on the floor. Yeah, not wearing nothing, not wearing anything.
On the floor, on the floor, not even in the ambulance.
Yes, yes, In their house. Yes, I'm saying this authoritatively, not in the ambulance, on the floor, in their house.
Yeah.
Yeah.
Okay. Okay.
No, he was not wearing anything. This one that I saw, he was not wearing anything. His wife was with him. He was not wearing anything.
Did you see Did you see the head area?
Nothing on his body.
Did you see part of the head area?
I just told you that I did not see the. He was lying and his face was facing up like this. All his body, I saw all his body, nothing on his body, nothing. Látàyà débi kíní báyìí. He wore knicker, shorts. I did not see anything. Yeah. So I don't know what you guys are talking about. The back of his head, I did not see back of his head.
Okay.
Okay, good evening, everyone. Sorry, I have a question to ask. We mentioned that the police said he bled. Please, did the police officers mention where he bled from? Because that is also very crucial. If he has been bleeding and if they saw some items at his residence, there has to be somewhere he's bleeding from. Because I wouldn't want to believe that Bleeding in quotes will be from probably the injury from his arm. And they also mentioned that they saw some items.
That is what they said in their submission. That was what they said in their submission. Yeah.
Okay, but questions were asked, and they even asked Wunmi to what extent that injury on his arm could have caused his death.
They said it was from his
And she also answered that it was a very minor one. So those items they picked, the gloves, the this, the that, what was it all about? So the clarifications were not made on those. Because I know that MFM is saying that she saw his body and all of that. But like you rightly said just now, you said you saw a let's say, okay, you have someone on the floor. The other part of his body was clearly on the floor, which you probably didn't see.
So why are you now after 11 months?
So I don't think
Why are you guys now coming up with the back of his head? I thought before you guys were talking about the neck, the this, the that.
The fact that people are coming up 11 months See, the fact that people are coming 11 months after doesn't change the fact that that might have happened.
What about the lawyers that went there that could not find anything? So what happened to the person you guys sent there?
So let's get that let's get that right.
What happened to the person you guys sent there to go and check his body?
And there are still investigations still being done. See, investigations are still being done, and until the case or the truth, please, can you hold on?
Was he lying to you guys?
Because you're just trying to be really, really defensive. There's still investigations going on.
No, this is not the issue of defensive. This is this is the issue of being getting tired of different narratives.
You're being defensive. You don't have to get tired. If you want to be in for this, be in for it.
You are getting tired.
If you are tired, other people are not tired.
What happened to the neck? Was it not stabbed from the neck again?
See, this is a case of this is a case of a murder.
Was it not stabbed from the neck again?
See, get it straight.
Different time you guys said his heart was soft.
This is a case. This is a case of a murder, and it has to be proved beyond reasonable doubt.
Then stop coming up with different narratives.
Get that phrase well. It has to be clear.
Come up with something that makes sense.
It has to be. It has to be gotten beyond reasonable doubt.
Every AK market day, you come up with something.
If you are tired, you be tired.
You want to you want to
Other people are not tired, and get that straight.
Then you cannot be pushing wrong narrative.
People will investigate. They will. They will push.
No, you cannot be.
If the
Hold on, you need to listen. Before you put something outside there for people, before you put something outside there as an evidence, you have to authenticate it before bringing it out. You can't come up every AK market day, tell us that today is ear, tomorrow is nose, tomorrow is this, and you still want us to believe your narrative. It is not possible. You still want us to believe it is not. What happened to the neck? You guys were talking about the neck before. So what has changed? So it's no longer the neck.
But MFM, sorry to cut you short. No, wait. MFM, sorry to cut you short. Now you're blaming authentication of evidence. But do you know we have not seen that video? The video you say Mohbad is on the floor. You saw Mohbad on the floor inside his house.
Okay, are you okay? Are you expecting them to circulate it on the on the?
We have not seen that video.
Okay, you want it to be circulated?
No, wait.
They're gonna keep it as their own evidence.
MFM, wait.
They're gonna keep that as their own
Even
Okay, what about
evidence.
years after, wọ́n sì máa investigate here till we prove it beyond reasonable doubt.
if wait, please wait. So now, what about
Ẹ bọ́ tẹ́ ẹ máa gbé kan
What are you saying?
the things that are coming out
oríṣiríṣi wá.
Ẹ ká máa gbé, a máa gbé, ẹ máa gbà á ní tẹ́ ẹ bá ti lè
now?
A lè gbà nítorí ẹ̀ la lè gbà ẹgbẹ́ lọ síbòmíì take it elsewhere.
sòótọ́, a máa máa gbé, ẹ máa máa gbà á ní kẹ́ lọ kó.
We are not a moron here. Kí ló ṣẹlẹ̀ sí tọrùn tẹ rí last time? We are not muguns. Ah, ẹgbẹ́ kan gidi wá. Ẹ wò ní ìsìn wọn ní pé wọ́n ti petition ọlọ́pàá, wọ́n ti ṣe báyìí. That is a good job. That is a good one that you guys are doing. Ìyẹn make sense. Wọ́n ti ṣe báyìí, wọ́n ti ṣe báyìí. That is a good step. Ó make sense. I applaud you guys for that. But you cannot keep coming up every day. You want me to be pushing, you want us to be deliberating on nonsense narrative every day. Ọrùn lẹ kọ́kọ́ sọ o títí títí tí ẹ tún yẹ ẹ tún sọ pé àyà wọ́n ta chest ẹ̀ ní ẹ tún ní ikùn. How can you be coming up with ó make sense mọ́ now?
But MFM, you just brought out one evidence now. You just brought out one, the evidence of Mohbad laying on the floor, the one you said you saw.
Which evidence is that?
You just brought that evidence. We have not seen the evidence. So are we right or am I right to say MFM?
I am telling you that you guys are saying, do we see his body? And I said I have seen his body, nothing on his body.
No, no, no. MFM.
But about the back of his head, I do not know about the back of his head because they didn't turn him around.
MFM. MFM.
Yeah.
Yeah, when you had all these narratives flying up and down, did you ever ask Wunmi whether was there any point at home that Mohbad bled? Did you ask Wunmi? Hello.
That's the police job now. What? Why will she ask Wunmi? Is she a police?
Mama down. Even if I ask Wunmi now, I will not come and tell you the response of Wunmi.
No question. I'm just
I will not come and tell you outside. So if you want me sit down, I'm not Wunmi mouthpiece now.
No, did you? I just want to be sure. Did you ask her?
If you want me sit down,
Did you ask her? No. Did you bother ever to ask her for once?
leave that between Wunmi and I.
Leave that.
Okay. So
Just leave that. Don't talk about that.
You see what happened. Let me tell you what happened is
What my question is inside that. My question is, what happened to the neck? The neck tẹ̀ ń sọ nígbà yẹn. What changed? What has changed? Is the neck no longer? What happened? Kí ló dé ta tún fi kúrò lọ́rùn tá fi bọ́ sórí?
Ṣé wọ́n break ọrùn Mohbad? Yes or no?
Wọ́n sọ pé wọ́n stab ẹ̀ lọ́rùn. Ṣebí
Wait, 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 wait. Ṣé wọ́n break ọrùn Mohbad? Yes or no?
From the mọ̀ bí àwọn break ọrùn Mohbad, ọrùn Mohbad ṣẹ́.
From the When
From the video we all see, àrípọ̀ ọrùn ẹ̀ṣẹ̀ náà. Why tí bàbá fi palẹ̀ mọ́ ẹ̀ kúrò nílẹ̀ tí wọ́n tiẹ̀ wo body ọmọ wọn? Ta ló bá gbà tán bá wọn wẹ̀ fún ọmọ wọn? Ṣé tán bá wọn wọ fìlà lé lórí? Somebody was saying today that it was because of the back of the hair they wore in cap. So ìgbà tán wọ cap fún yẹn, kò tiẹ̀ sí anybody. Nǹkan tí mo ṣe sọ pé the rush of a thing spoil so many things. Rush kan lọ sí spoil. If they have allowed somebody else to take care of him, maybe they would have seen everything. Maybe now the culprits are the one, maybe the culprits are the one that use cap to cover everything. So why were they in haste? Why were they in hurry? So everything ti ṣẹlẹ̀. Neck now, what change? Kí ló ṣẹlẹ̀ sọ́rùn? You cannot come up with, ah, ẹ authenticate kan dáadáa kẹtọ. Okay, just imagine the cloth narrative that people are pushing. Aṣọ ẹ̀jẹ̀ lórí rẹ̀ and the blood soak blood. At the end of the day, it was not what we thought. So we cannot continue doing this now. If you are pushing it this hard, people will not believe you. Ẹ máa authenticate kan kẹ́ tó gbé síta. Ẹ máa authenticate it very well. Now they say, "See, see, zoom it." And Iya Kudi was saying today that èmi ò rí kankan, bedsheet ni mo rí o. Am I the only one that say mi ò rí kankan? They even still send the pictures to her. Say, ah, ṣebí mo send the video sí ẹ, mi ò rí kankan, glasses ni mo tún fi wò gan, bedsheet ni mo rí. You want us to see what is not there. And I said, "Play it now. If you have the video, play it." Carry kí gbogbo àfojú kíní wò. Ah, every AK market tomorrow now, you guys are going to say it was under his penis, so that you know everybody will know, nobody see the penis. By the time they raise the penis, they now find that there was wọ́n ti yọ kóró ẹ̀pọ̀n. So ṣá máa sọ pé a rí kóró ẹ̀pọ̀n. Oh, mama push.
I will get the video for Just give me a moment.
Charger disconnected.
I'll get the video.
Please just get the video. Let us all watch it together. Kudi was saying it today that she did not see anything aside from the bed sheet. So how on earth do you want me to see it too? Ah, ojoojúmọ́, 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 ẹgbẹ́ kan wà náà. Stop pushing it too hard. And if there is anything, take it to the station. Stop pushing it too hard. If you are pushing it, it's as if you are hiding something. Neck now have changed to head again.
But MFM, you are getting defensive. You are getting defensive. Since if you want evidence, no, you said you want evidence, you want to speak with evidence.
Okay, if you think I'm getting defensive, no problem.
When you said you saw the video of Mohbad on the floor.
I'm not going to analyze what is not there. Somebody said, "Let's analyze it logically."
No, no, I'm not.
What do you want me to analyze? Ẹ lọ gbé orí wá. The video now, show it. Let's start from there. So I should be analyzing what is not there. Like, show it. Let everybody watch it like multiple times. If you have it here, anybody that have it, come up. I was on Kudi's show. This guy could not show anything. Ó fi screenshot wọ̀ wá. Ó ní ẹ wo, ẹ wo ibi arrow yẹn, ẹ wo ibi arrow yẹn. Iye Kudi was saying, I need bedsheet mo rí. Bossman said, "I have sent it to you." And now I say, àmì ìrí kankan. Play the video like, okay, now when you play Iyabo Ojo for me now, what do I not agree with your submission? I agreed immediately. And I told you, oh, she said it twice. This is not a mistake. I agree with you immediately. But bringing something that you just, there was a stab from the head. Ojoojúmọ́ ni stab máa wà. And I'm putting it to you that you sent somebody down to the morgue. They did not see anything on his body. Ṣé ká má believe anything ẹ rán lọ síbẹ̀? Ká believe TikTok narrative. This is not being decent. If you have the video, play it. I no dey vex, no be say I dey vex.
MFM, I've told you now. I've told you.
Ẹ kàn ṣú ẹ̀ka wò ó. Ó ti sún mi now. Ẹ kàn máa gbé kan wá lójoojúmọ́.
MFM, do it from your side so it won't be biased. Do it from your own side.
Ọlọ́run, I did not have it. This video that you people are talking about.
If you have another phone, no, I'm not saying the one we have. The video is still on the internet. I said you should do it. If you have another phone, just type Mohbad inside the ambulance. Let's watch from your own side.
So it won't feel maybe biased or something because you said
My darling, you have already played two or three videos for us now. If you have that from the YouTube, play it for us. At least you play two videos for us now, and I agreed with you immediately. Èmi ò kí n ráyè kí n máa. I said yes, I agreed with you that this is not a mistake. She said this, she said that. If you have the video, play it for everybody to see now. Just Google it and play it for us. You play few video that I agree with you. Ẹ ṣe máa play video tí n bá rí báyìí sínsìn, èmi fúnra mi máa gbá gbogbo
No, I don't. I was not the one. MFM, I was not the one that played the video.
Oh, you are not the one, Lizzy.
It was Gold. Yes. Yeah. It was Gold that played
Sorry, you are not the one. It was God that played for us. Ẹ kìlọ̀ wò dà pé
Yes, because I told you I have one phone. You know that I don't have it. I have it on my phone. But I'm just using one phone.
Ah, it was good, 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 good. It was good that played for us. Good played two videos for us, and I admitted, like, I agreed with her with whatever she was saying because it was proven.
Yes, I wish she was here.
This MFM na alábòsí, ìyá ẹ̀ alábòsí. Wèrè, ṣé mo bẹ ní agreement ni? Ẹ gbádùn. This person sending request every day. You will send request, your network will not good. Leave your comments, don't worry. Olúwaṣẹ́gun fún mi, leave your comment. For the past one week, you've not been able to say anything. Wọ́n ní Wunmi don beg MFM, beg MFM sí wetin happen. Ṣé màá ti ẹjọ́ jà ni?
So MFM,
Ìyẹn lọ jókòó jàre. Nígbà tí mo admit ti Ìyábọ̀ Òjó ń sìn yìí, you guys say thank you MFM, MFM, oh that's good MFM. That is one thing about it. Ìgbà tí mo admit Ìyábọ̀ Òjó sí tí mo affirm ẹ̀ sìn, ẹ̀hẹ́n, it is good. Ẹ rò bí you people can be, abeg go and sit down. Na tí mo gbé tìyábọ̀ Òjó jáde, tí mo condemn, tí mo sọ̀rọ̀ nípa tìyábọ̀ Òjó sí, MFM is good o. Now mo tún sọ mí sìn mi ì sọ pé kan tẹ̀ rí òdà ẹ kò show wa ní video. I was talking about the regulation just now. Then I was like, okay, how can it set in? That means maybe earlier in the day, kìíní kan ẹ agree pẹ̀lú mi because that narrative suits you. But anyone that did not suit you, Wunmi has begged. Wunmi has, ṣé Wunmi, èmi àti Wunmi jọ jà ní? Èmi àti Wunmi jọ níṣù. Ah, this is where I want to belong. Anything tí ó bá ti go down well, it could go down well nìyẹn. Prove it beyond reasonable doubt. Ẹ jẹ́ ká
MFM, I'm showing you the video now. Maybe you can check, take a look at
God bless you. Show us. God will bless you. Three videos have been played here.
So I'm showing So you can play it down so you can see it.
God bless you. Show us.
Are you seeing me now?
Ah, no. Let me. We did not see you.
Yeah. Am I visible?
No, you are not. Sasi, you don't know how to
No, no, not. Yeah. Type press on your profile. Okay.
So this is about this is in my
Crying emoji wà bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, God bless you. Take it back. No, na don't carry am comot. Na mobile.
No, it's a plain video. It's a plain video.
Ṣé bedsheet kọ́ lẹ́ ń wò yìí ni? Is this not bedsheet?
This is bedsheet. This is not bedsheet. This is Mohbad being laid on.
Yes, that mark you are showing me at the back of his head. Níbi tí crying emoji wà.
Benny.
Níbi tí crying emoji wà. Is that not a bedsheet?
That is not a bedsheet. There's a plaster somewhere. Hold on. Let me restart.
Okay, when you get there, can you put a pause there?
Okay, hold on.
MFM, why so much blood on a white duvet? Why so much blood on a white duvet? Can't you see?
Can you imagine?
Why so much? Why so much blood on a white duvet?
Yeah, which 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 duvet? Which duvet are you talking about?
Ah, you know they see the one where Mohbad dey for inside the ambulance.
Yeah, you see where? Look at what I'm pointing at. Are you seeing it?
Mm-hmm.
You see that place underneath that emoji? Did you see it?
Underneath that emoji, yeah.
Yes. Did you see anything like bandage there?
Is this bandage? Bandage wo ló ń fẹ̀ tó yìí? Is this bandage or aṣọ?
What is it? Kí ni wá jẹ́? Kí ló jẹ́?
Ẹ bá mi wò ó nítorí tọ́lá ẹ̀yin èèyàn mi ẹ̀dẹ̀ wá sókè. Irú plaster wo lélẹ̀ ní Nàìjíríà?
Ẹ wá wọ Kí ni láṣẹ bó là ń wò yìí.
Eléyìí tó wà l'under emoji yìí, tó wà l'under crying emoji yìí.
Ṣé wọ́n fárun ẹ̀? Ṣé wọ́n fárun ẹ̀ báyìí?
Ọkọ̀ kọ̀kọ̀ sọ pé wọ́n
Àsọ pé wọ́n fa irun ẹ̀, irun fún ẹ má ba ọ̀rọ̀ tá à ń sọ jẹ́. Ẹ wo underneath ibi emoji yẹn.
For you to put bandage on a wound, won't you scrape the hair? Or what are you talking about? Ṣé wọ́n máa ń fi bandage sórí irun?
Ṣé kìí ṣe tí wọ́n scrape, ṣé wọ́n lè láti scrape gbogbo irun bẹ̀ tó lo bandage síbi spot?
Kò sí bandage bẹ́ẹ̀ kẹ́yẹ́ sí wàrà yín.
Ṣé gbogbo
Eléyìí
Ṣé gbogbo irun ni wọ́n á scrape ni?
Nítorí Ṣé kí ni tó wà lẹ́yìn ọrùn ẹ̀ yìí?
Tí a bá ní injuries ṣé gbogbo irun ni wọ́n á scrape?
Eléyìí lẹ pè ní bandage.
This is not true.
Pause it and zoom it.
Ẹ kí wá ní
Wà sọ.
Kí lélẹ̀? Kí wá ló jẹ́? Ẹ kàn jẹ́ kó make sense, kí ló jẹ́?
Insider, pause it and zoom it.
What is now?
You see, na part of the narrative we are talking about, tẹ máa ń push ló ń dùn mí báyìí.
You guys take it easy now.
The hair, we were told that the hair was scrape kò kàn fa irun ẹ̀ o. Irun la rí lórí ẹ̀yẹ o.
Still braided though.
But you believe this video, right?
I don't believe this.
Ẹni sọ pé that is not bandage but brown plaster. Èèyàn kan ní brown plaster. Okay, hold on. Tí emoji wà yẹn. Ṣé plaster tó fẹ́ tó yìí wà ní Nàìjíríà ni?
Ah, kí ló lè tó bẹ́ẹ̀ yẹn? Kí ló lè tó bẹ́ẹ̀ yẹn?
Okay, where is the blood? Where is the blood? If they put bandage, it's supposed to be there's supposed to be stain of blood on the bandage.
Look at this part. Look at this part.
Of
What is it? This part. Where is it?
Ah ah. Ẹ̀yin people yẹn, take it easy o, kẹ́yẹ́ bà case jẹ́ o. Ẹ jẹ́ kán lè tèrè justice o.
Wọ́n ní they use the plaster for
Kí ló wà lẹ́yìn ẹ̀ yìí? Kí ló wà lẹ́yìn ẹ̀ yìí? Ẹ jẹ́ ẹ kàn sọ fún wa kí ló wà lẹ́yìn ọrùn ẹ̀ yìí.
Insider, please zoom for them now. Zoom.
Okay.
If they're not seeing
Mo fẹ́ sùn, mo fẹ́ káwọn ọmọ rí dáadáa. So kí ló wà? Ẹ kàn jẹ́ ẹ kàn sọ fún wa kí ni wọ́n fi sẹ́yìn ẹ̀. Wọ́n kàn gbé orí ẹ̀ sórí nǹkan bóyá bíi mouse àbí.
Eléyìí ò ṣe bandage o, bandage kọ́ eléyìí.
Lizzy said there was the blood. Ibo ni ẹ̀jẹ̀ tó wà báyìí? Lizzy, you're talking
That is not blood you are seeing. Is that not blood stain you are seeing on the white?
Something else. You guys are something else. So wọ́n fi bẹ̀yẹn wọ́n fi ṣé wọ́n fi bẹ̀yẹn nù ú ni wọ́n wá gbé sẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀.
What is this?
Àbí wọ́n á fi ẹ̀jẹ̀ nù ú, wọ́n á nu ẹ̀jẹ̀, wọ́n á wá filẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀.
Nínú ambulance.
MFM,
Inú ambulance ni.
MFM, you know they see blood. Abi wetin you dey talk
Which kind blood?
So in their ambulance, they will use bedsheet to clean blood.
Mama, that dark stained blood on that white duvet is what?
Abi?
Which stain blood?
Okay, what type of stain is that?
They will use use bedsheet to wipe it and leave it by the side.
What type of stain is that? Mama,
Wọ́n ní kẹ́ watch the video.
Mama, can't you see?
Wọ́n ní plaster.
Okay, look at
Don't you see what?
But I wasn't the only one that was not seeing it.
on the white duvet.
Even even
This is not a plaster, it's not a mo ṣe plaster fún ṣẹ̀jẹ̀. Bóyá gbórí ẹ̀ sórí aṣọ kan ni, I don't think so.
Ẹ tiẹ̀ rí, wọ́n
On a white duvet.
Àbí ẹ̀rí aṣọ yẹn tó gùn débi ọrùn ẹ̀ ni.
tiẹ̀ tí wọ́n ń fi ẹ̀jẹ̀ ó ní wọ́n fi ẹ̀jẹ̀ nu wọ́n fi ẹ̀jẹ̀ nu wọ́n wá filẹ̀ sẹ́gbẹ̀ẹ́.
Ẹ wọ aṣọ tó gùn débi ọrùn ẹ̀ náà.
Where is that done?
Kúdí gan sọ wípé aṣọ làwọn rí ẹ̀ ráṣọ níbi ẹ̀yìn ọrùn.
MFM, oh yeah, what's this now? Okay, what's this on the white duvet?
You guys try something else, man.
Try what else, ma'am? Try what else? Like, we should just be sincere. What is this blood? What's this dark stained blood on the white duvet?
Let's go and let the autopsy come out, the new autopsy.
This is a white duvet. We can all see that this is a white duvet. Why was Mohbad still bleeding? If they even told us told us this video was done on Tuesday, how come he was bleeding?
Duvet, duvet, they use duvet in the ambulance. Do they use duvet?
Whatever they use there, you can see that.
Bleeding, where is the bleed?
Ah, now wow.
Ṣẹ̀mí pé ambulance máa wá fi ambulance máa fi bedsheet sínú ẹ̀jẹ̀.
Okay, so wait, so this one no be Mohbad again.
Ẹ wọ́n wá filẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ibẹ̀.
Is this not Mohbad again? MFM.
But ẹ dúró ẹ dúró ná. It was because narrative tẹ máa ń push ọ máa kò kí ń make kìíní làwọn èèyàn ṣe believe it. Ṣebí you guys were talking about his hair being straight. Is this not hair? Is this not hair that we are all seeing now?
Kì í ṣe hair là ń sọ, à ń sọ nǹkan tí wọ́n bandage ń sìn. We are not talking about the hair.
Because ẹ mọ̀ pé
You can see behind it, you can see, you can see.
Aṣọ lélẹ̀ lẹ́yìn ọrùn bọ̀bọ̀ yìí náà.
Aṣọ nírú aṣọ wo ni? Aṣọ wọn tó ń fi sẹ́yìn ọrùn.
Aṣọ lélẹ̀ ni.
Irú aṣọ wo ni?
Àbí plaster ọmọ.
Irú aṣọ wo ni?
Ọ̀gá.
Kí ni wọ́n ní ìdáṣọ lẹ́yìn ọrùn ẹ̀?
Kudi confirm seeing it clearly when Bossman put on clear video. Ṣé ìgbà tá a lọ, a máa jọ wo Kudi mà ní.
Ẹ Kúdí lè má rí. Àbí?
Ní blood wà nínú ambulance, wọn stop ẹ lórí bedsheet ẹ̀, wọ́n tún wá gbé sí. Ẹ̀ẹ́dẹ̀ rọra rú ambulance ọkùnrin owó ẹ̀ ní.
Insider, insider, insider. Sorry, please. No, go to his stomach. Just go to his stomach and zoom. Go to his stomach and zoom.
Okay, hold on. Let me hold on, please. A moment. I think let me use another player to play the video.
Hello, MFM, let me say something. If Mohbad had an injury, first of all, Kiramed or Perez Hospital will not admit him without a police report. You can't bring a dead person to the hospital with an injury because they don't know if he stole, it was a gunshot or something. They will not touch him. They will not take him inside their hospital for any checkup. You must go bring a police report. That is one of the procedures, protocols to follow. Secondly, Baba himself said when this ambulance man came, the ambulance man checked him, did everything before they went.
They know what they are doing. These women people, they know what they are doing.
They will not take anybody that was injured like that into their ambulance. To where?
And Sophia, sorry, don't say no hospital will take you because of injury. What are you saying?
When you die and you have an injury, you have to go bring.
Except no, Except the person is an armed robber. That's when they tell you to go get.
How will they know the person is an armed robber? How will they know if the person
That's what I'm saying. That's when they will tell you to get a police report. There's no way.
How will they know if the person is not an armed robber?
So now, are you trying to say, wait, Sophia, are you trying to say maybe you fell on the floor and you had an injury? So you go to the hospital, hospital will tell you to bring a police report before they touch you.
I say when somebody dies, when somebody dies with an injury, you must go get a police report.
What are you saying?
Go and ask anywhere. It's a protocol we follow.
That is true. When we are going to what we call it mortuary, that is true. Not that we want to treat it, the person that is already dead.
No, no doctor will touch you. You must go bring a police report.
Wait, but Mohbad already died. Mohbad already died. So what is the touching for? I don't understand what you're trying to say. What's the touching
They will not check. They will not do anything.
See, if you need a police report, it's when you want to place the person in the morgue. When you want to place the person in the morgue, that's when you need a police report.
No, not in the morgue.
I've never heard you take a dead body to a hospital. They'll tell you to get police report first. It's not possible.
It's 100%. Go and ask.
It's not possible.
I'm telling you, I work in the hospital.
It's not possible. No, no hospital.
Go and ask. They will not touch that person without a police report.
Sophia, that's a lie. No hospital. No, there is no hospital that you take a dead body to, they'll tell you go and get a police report first.
Yes, with an injury, bleeding, you must go bring a police report.
What do they want police report for? Because they already know it's BID. Except you are going to the morgue. Except you're going to the morgue.
No, that's different. If you bring a dead person,
No. Sophia, except you're taking the dead body, you're saying dead, dead. This person is already dead. What's the dead body doing inside the hospital? Except you're taking the body to the morgue, then they will tell you, go get a police report.
No, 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 no.
But you can't get to a hospital. The doctor will tell you, go and bring police report. No way. Which hospital you dey work?
That is not how it works. It's a protocol. If you come to the hospital with an injury and you are almost unconscious or dead, they will not admit you until you bring a police report.
A nurse is talking now, you are not picking.
Sophia, I don't know the hospital you work in. I don't know the hospital you work in, but what is no,
You just go and check. Why do you think thieves
Go and Google
it's not go and check.
don't go to the hospital? Why do you think thieves bring in doctors to the house or hospitals to treat them?
No,
You are right.
Sophia, there is no way, no way,
We are talking about dead people.
no way. If it's a gunshot, if it's a gunshot, then they will tell you Bring a police report.
Sophia, I think it has to do with the nature of the injury.
But there is no way on earth any hospital will tell you to go and get a police report, except it's a gunshot.
How will even the doctor know the person is dead if they don't check?
You go and you just go and check.
I don't know what Sophia is saying. I don't know which hospital she's working.
You just go and check. No hospital will touch you if you are dead and brought in with injuries. Like they brought Mohbad in and he was assessed just to assess him.
Sophia, what are you saying? Ah, wow.
Like when they brought Mohbad in, like, oh, he's almost dead, and they saw injuries on him, they won't take him in. They will not touch him.
Sophia, they will take him in except it's a gunshot. That's when they tell you get a police report.
How would they know it's a gunshot?
So doctor no know gunshot and a knife wound.
Is it only by gunshot you kill somebody?
What are you saying?
You just go to the hospital and ask of the protocols.
Doctor, wait, doctor no know difference between, wait, Sophia, doctor no know difference between gunshot and knife wound.
So it's only gunshot you use to kill a criminal.
So now, Sophia, I ask you a question. So if by mistake you fell down and you have a bleeding or injury, so if you go to the hospital, are you saying the doctor will tell you go and get a police report first?
I just told you just now. I just gave you an example.
Say go to the hospital.
Like, you see how Mohbad was almost dead. You understand? And the way they rushed him and he had injuries all over him, no doctor will touch him. Even in some cases, as you are bleeding like that, they will tell the people that follow you to go and bring police report while you are outside waiting in the hospital.
Oh my God.
Mommy.
So don't say
If hospitals are allowed to do that, then you see every day we gonna get 1 million people by
You go to the hospital and see the protocols and see how what happens.
1 million people by because what you saying, what you say, I don't think you're working at the hospital. I have never heard when someone gets injury, they tell you to get a police report.
My daughter is disturbing me.
I ask you this question: if you fall down and you have injury on your body, would the police, sorry, would your doctor tell you to go and get a police report? The only case where doctors are allowed to tell you go and get a police report, either by gunshot or the person is already dead, you are taking that person to the mortuary. That's the only way doctor will tell you go get a police report. But I've never heard when you get injuries on your body, the doctor will ask you to get a police report first. It's not possible. It's only by gun. And when you shoot someone with gun, if the doctor, they assess the body and they see it's gunshots, they'll say, okay, go get a police report because we need to know what happened.
That's not true. That is not true. I'm telling you the facts. I've seen many cases like that. You will be told to sit down, let somebody quickly go get a police report for you.
But I've asked you now, Sophia, I asked you, Sophia, I asked you this question. If you fall and you get this injury, when you go to the hospital,
Even with accidents, there are some accidents they will not still touch you until you get a police report.
Sophia, I ask you one question. So if by mistake you have this injury, right, and you go to the hospital, are you trying to say your doctor will tell you to go and get a police report?
You just said a minor injury.
It's just a yes or no.
Is that not what you just said?
It's just yes or no.
You just said a minor injury.
I didn't say a minor. I said if you fall down and you get
This one you are saying Mohbad was almost, and you said he had an injury in the back of his head. No, Perez or Kumar will not even touch him without a police report. Go and ask anywhere. Even ask the Yomi Fabi that is going to ask the hospital. If the way they brought Mohbad in, almost dead like that, and with that injury, they will not touch him.
Your pikin no dey sleep by this time, madam.
I don't ask you one question, you never still answer me. So if you get if you get
Difference between a minor
Muna carry una question go one corner. Look for better program. The music.
Why do some cases
Mi ò rí nísìnyí.
Sawdust ni.
Ẹ má worry.
Òkú tí ń jẹrà lábẹ́ní dèsì nígbà tó fẹ́ lọ wo sọ́tọ́sì wọn ló kúta ẹgbẹ́ gbélé láyà pé kó má sùn. Wọ́n ní Julius Berger gan ò lè wọ́ òkúta yẹn kúrò lórí
Ẹ wàá béèrè lọ́wọ́ Wùnmí náà. Béèrè lọ́wọ́ Wùnmí ìdí tó fi gbókúta lé láyà.
What is another the rain? I'm telling you, I can never even bury my animal like that.
Ṣẹ́rí àfúrá ni nípa tí táwọn méjì kọ́kọ́ dé. Jòsí kọ́kọ́ sọ pé kò fún wọn ní 500,000.
Ìyá Mohbad náà ní 5 million ló fẹ́ fóun. Àwọn olórí
burúkú. 5 million. So Kánà àfúrá ni wọ́n mọ̀ pé olè olóògùn àwọn tí a máa kí wọn tó bí wọn.
Wọ́n ní yóò fò.
Owó lọ́kọ́ wá sí. Ẹ̀hẹ́, owó lọ́kọ́ wá fi pàdé wá lórí social media. Àwọn ọ̀rọ̀ kírun, àwọn jáde àti aláìmọ̀ọ́rẹ́.
Kò sí wàhálà.
Lágbájá ti sọ pé kí ìyá Mohbad kó wá ṣe
Àjàbí tí ò bá jẹ́ Mohbad ló sọ
kó wá ṣe account fún.
Tí ò bá jẹ́
Ṣé wá ní ìrẹ̀lẹ̀ tó wá lọ dọ̀gọ̀dọ̀gọ̀dọ̀? Òun sọ pé kọ́kọ́ gbọ́dọ̀ ṣe òun
Lè máa jẹ gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí.
Ṣe ní Ọlọ́run ló máa mú wọn ṣó yí ẹ. Wọn náà gbogbo orú eré tó sọ pé òun bá wọn ṣe òru ẹ̀ náà pọ̀ sí wọn náà lágbọ́dọ̀ lọ.
Tẹ́ máa gbé gbà.
Gbogbo ẹni sọ̀rọ̀ tí mo bá ti mọ̀ wọ́n ti ṣòdodo, wọn lè sòdodo.
Mo ọlọ́run, thank you.
Wọ́n ṣe ti kọ́ ẹ̀kọ́
Síbi tẹ́ máa gbé gbà. Pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, ẹ̀ ń kàn mí lárùn.
Kọ́kọ́ ta kọ́ wọn
Ẹ̀ ní ṣá tó dáa jẹ.
Ẹ̀rẹ̀ bá kàrí wọn sọ̀rọ̀ ẹ̀rẹ̀ bá láyàtọ̀
Ẹ̀ ní ṣá tó dáa jẹ. Òun ẹ̀ tó bàtà aṣọ bàbá Mohbad. Irú ní àgbélé bàbá Mohbad.
Kọ́ máa wá síbi iṣẹ́ òun, kọ́ máa bá ibi iṣẹ́ òun jẹ́ nígbà tó máa di
Ìyá jẹ.
Àwọn bọ̀dá tó máa wọn bá wọn parí ACC white àbí kí ló pè wọ́n so òun ni so ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù straight àwọn èèyàn tó.
We thought this thing that all these people are saying, they are telling us wípé yes, Wunmi ló pa Mohbad. Indirectly lẹ́ ń sọ bẹ́ẹ̀ fún wa.
Where did you put it? Òun ti tẹ́lẹ̀ pàtẹ́ pé ìyá jẹ́ ebi ń pẹ́ kọ́ máa káàánú ẹ̀.
You see what you did to Aloba family, you will live to regret it. You will live to, you intentionally destroy that family. You will intentionally destroy that family. You will live to regret it. Àjàbí tí wàá ṣe Mohbad ló sọ ẹ́ dé yẹn.
Mohbad was ashamed of all of them. Mohbad was ashamed of all of them.
Mohbad ò wá ṣèwọ̀ fún bàbá ẹ̀ o, kò dẹ̀ wá ṣèwọ̀ fún ìyá ẹ̀ o, nítorí pé ní kọ́ bá wò ó. Tó bá délé légbodò ẹ̀ jáde jáde ẹ̀ máa sọ̀rọ̀ sí bàbá àbí ìyá ẹ̀ lára.
Ẹgbẹ́ra yín jáde, ẹ̀yà ara yín, ẹ̀jọ̀ tí ara yín.
Wùmí ló yẹ̀yẹ́ Alọ́ba family. Wùmí ló yẹ̀yẹ́ Alọ́ba family. Ọ̀run máa yẹ̀yẹ́, ayé máa yẹ̀yẹ́.
Ẹ jẹ́ ká yọ wọ́n péré gidi. Kí ni ti sọ fún Harris? Ó ní èrè rí justice.
Ojú yín, ojú yín la ṣe máa gba justice fún Lady Wúwa.
Eric na person.
Ẹ má bínú.
Eric the stupid single mother wey man abandon for America.
Ṣé ọmọ tí Wùmí gbé dání, ṣé náà máa dùn tó bá gbé gbogbo ilé?
I don't
Torí Wùmí mú wà burúkú yìí, kò mọ̀ pé ọjọ́ ọ̀la òun.
She was the one that is sending them to do all these things. That evil girl, that evil stone-hearted girl. She was the one sending them to do all these things for Aloba family. You won't go scot-free. No, you won't go scot-free.
She's not a shadow of herself now. She's always hiding.
Ṣé Wùmí
Ilérí Olúwa never destroy your family. Ilérí Olúwa raised your family, care for them, give them money.
But you never cared for his family.
With Ilérí Oluwa's fault. That is why you will pay for what you did to Aloba's family. You will pay for it. You will surely pay for it. Ṣé ẹ ti play ẹ̀tọ́ ni? Ẹ ti play ẹ̀tọ́. Ṣé ẹ ti play ẹ̀tọ́? Mo fẹ́ máa gbọ́ kí n máa fún ẹ lésì wọn ní kọ̀ọ̀kan.
Mo ti play ẹ̀tọ́ yìí ní ìtúwà, ẹ máa sọ̀rọ̀ lọ, mo tún ní ìwé. Mo sọ fún yín pé 4 hours ní jókòó sí pépà ìfìbú ìyá Mohbad, 4 hours ló fi bú. Púpọ̀ àwọn èèyàn ti kọ́ tèkelekèlé sì mú wá rí gbé.
If e sure for una, make una free Àdúrà.
Yàtọ̀ pé tí mo play lánàá kọ́ lélẹ́yìí.
If e sure for una, make una free Àdúrà. Ẹ má police Àdúrà mọ́. Ẹ jẹ́ kí Àdúrà ní freedom. Ẹ jẹ́ k'Àdúrà ní freedom. Ẹ jẹ́ gbọ́ nǹkan mi tó fẹ́ gbé wọlé, mi ti gbé wọlé rí.
Pé bóyá ara wa ni àbẹ̀ni tó fẹ́ gbàdúrà. Hello, ìjọba federal, yes. Yes. Ẹ jẹ́ ìyàwó platform kẹ́ tó yà síbẹ̀. Ìyẹn platform kẹ́ tó yà o. Ìgbà òṣì. Kí tẹ ṣe tẹ́ ṣe fún bàbá jọ, ayé yín máa làbà ní ẹ̀mí nísìnyí. Ẹ̀mí nísìnyí. Wùnmí tí ò róúnjẹ jẹ, Wùnmí tí ò rájẹ jẹun kó tó pàdé Mohbad. Ìyá Wùnmí tó ń rùn pa, ìyá sí dédé bí ń pa gbogbo wọn. Tẹ tí ẹ rí nǹkan rere gbé ṣe tó jẹ́ Mohbad ló sọ gbogbo yín dé. Thank you gbogbo tó jẹ́ Mohbad ló sọ gbogbo yín dé. Ẹ̀yin káàkiri wá gángọ̀, ẹ wá ń fi Alọ́ba family tayín, ẹ ń fi bàbá Mohbad tayín, ayé yín máa làbà ní.
Na so e dey be na all those poverty people na dem come dey do like say na dem get money pass.
Àdàbí ó jà ojú èpè lọ o. Àdàbí tí wọ́n yín yẹn tí kò bá mọ̀ nípa ikú tó pa Mohbad. Àdàbí tí wọ́n yín yẹn tí ò bá mọ ikú tó pa Mohbad ni. Òun nìkan ṣe mo mọ̀ kọ́ tẹ̀sẹ̀ tó máa ṣe. Wùnmí yín tó dàbí gbére tó jẹ́ Mohbad ló sọ di èèyàn tó bu ọlá sí lára. Ẹ rí bí ìyá ẹ̀ ṣe rí ni ṣùkùṣùkù bámbám, ìyá dàbí ṣùkù àgbàdo. Ẹ wo fídíò kan, ẹ máa rí pé ó pressurize Mohbad onílà. Please, can you mute your mic? Look at, mute your mic. Look at, mute your mic. Look at, mute your mic. Ajá ìbọ́lẹ̀ o, ajá ìbọ́lẹ̀ o, rárá nǹkan bá sà o, ajá ìbọ́lẹ̀ o.
Lókà lókà, ẹ jẹ́ sọ̀rọ̀.
Ráyè gbogbo yẹn o.
Ẹ kálẹ́ o.
Ok.
Ẹ kálẹ́.
Kálẹ̀.
Inú mi dùn láti bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí. Mo gbọ́ àwọn ladies méjì tó ń sọ̀rọ̀ nípa àwọn legal teams yẹn, nípa gbogbo nǹkan tí Yomi Fabiyi ṣe. Ní gbogbo chambers àwọn agbẹjọ́rò, wọ́n máa ń ní àwọn private detectives, but ayé ò mọ̀, àwa tá a wà níta ò mọ̀. Gbogbo nǹkan tí Yomi Fabiyi ṣe yẹn, àwọn chambers yẹn ti ṣe, but wọn lè wá gbé kámẹ́rà síta kó máa sọ fún yín pé àwọn ti lọ ṣe nǹkan báyìí, àwọn ti lọ ṣe gbogbo kíní báyìí. Discovery tí wọ́n ní ṣẹ́rẹ́ tí Yomi Fabiyi ṣe yẹn, Yomi Fabiyi ń ṣe tiẹ̀ fún àwọn àtàwà níta ká fi rí gbogbo rọ́tọ̀ pa fún wa. But nínú gbogbo chambers, nǹkan tí mo sọ fún yìí, ẹ pé àwọn lọ́ọ̀yà ògbólógbòó tán ní chambers, wọ́n á sọ fún yín pé gbogbo nǹkan tí Yomi Fabiyi ń ṣe, àwọn legal teams wọ́n ti ní àwọn private investigator tiwọn títí kọ̀ọ̀kan táwa ò tiẹ̀ rò gan, àwọn náà rinlẹ̀, wọ́n ní ọ̀dà kọ́ba wọn. Gbogbo owó tó ń gbà wọ́n náà tó ń sanwó fún tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn, wọ́n document kìíní yẹn. Ó dìgbà tó bá lọ sí court gangan.
Make una still dey speak English for other people wey no dey hear. No be only Yoruba people get this.
Tó ti máa plan gbogbo strategy wọn. So nígbà tí.
Let me ask you a question. Local, Local, let me ask you a question.
Okay, go on.
Why can't they argue it at the inquest when they are requesting to bring Black Widow back to the cause? If truly they have done what Yomi Fabiyi is doing right now. Me, I'm not condemning them. I'm just calling them out so that they can do more for us. We are here to solicit for fund. We are here to solicit for fund to support them. Not that I'm against them. We are just calling them out because we want them to do more. That is it. But now, if you are saying they have done what Yomi is doing right now, then we will not be here. We will, hello, just hold on, you continue. We will not be here to be talking about how can they not argue it well in the court to bring back the Black Widow.
No,
Yes. Nǹkan tá we are not against legal team o.
We are not against them, but we will be calling them out because we want them to do more. We want them to be proactive in their moves. That is where we are calling them out, not for anything.
Just give me their opinion.
We are not against them.
I will look for another one.
But we have to do this because we want more results.
Just that they speak Yoruba too much, so other people will not understand.
Yes, we want more results. If they have done what Yomi is doing right now, we will not be here talking about them. We will not be here calling them out. They will be able to argue it very well at the inquest that the magistrate will have no option than to grant the application for them to bring back the Black Widow. Ṣé fi pé tàdúrà bá padà sí, especially that Bami, ọmọ Bami yẹn, ipa tó kó nínú ikú Mohbad, Ọlọ́run ló mọ̀. Ọmọ Bami tí orúkọ ẹ̀ yọ ní gbogbo CCTV yẹn, ipa tó kó nínú ikú Mohbad, Ọlọ́run ló mọ̀. We don't know Mohbad, we don't know their family, but because we are mothers, we are concerned citizens, ikọ̀ every one of us ṣe ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọmọ yìí ni. And Mohbad is punishing us, honestly, he's punishing us. He's punishing us too much.
Àwọn tẹ́yìn lérò pé wọn kì í wo program yìí náà wò, àwọn àgbàlagbà ń wò, mostly àwọn àgbàlagbà ń wò, wọ́n wo gbogbo nǹkan tó ń lọ bọ̀ tèmi inú wọn ò lè jáde sọ̀rọ̀. Ṣe rí nǹkan tí mo sọ fún yín? Ṣe rí inquest tán ṣe yẹn, lawyers ò lè máa argue bẹ́ẹ̀. Lawyers are just to bring people and let them talk.
Me, I will agree with you. Do you hear me?
Ṣe rí?
I will agree with your submission, and I hope what you are saying will turn out to be true.
Ẹ má yẹ ká máa sọ gbogbo ammunition ta ní. Ṣẹ́rí tán bá máa lọ sí court, tọmọ yẹn bá wọ ọbẹ̀ báyìí, gbogbo loopholes ti wà covered, gbogbo ayé kan máa tán ní right pé àti mọ kíní láti ṣe é gbọ́ mi?
Ní àwọn èmi ò kí ń da opinion èèyàn nù.
Ẹ máa gbọ́, platform yìí is noted for ẹ kíní outburst. Ẹ kàn máa analyse ló torí ẹ̀ la gbogbo èèyàn máa fi ń wá láti gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ. Ẹ dẹ̀ control platform yín, ẹ wà in control of platform yín. Gbogbo àwọn tẹ̀dẹ̀ ní platform yín, àwọn èèyàn gidi lẹ ní. They are all women of substance. Ṣé ẹ gbọ́ mi?
For that.
Má jẹ́ kí outburst, nítorí mo listen sí one of the panelists. Oh, I mean, I think from her voice mo rí pé she's a young lady. Ó lóun ò ní dáwó sí GoFundMe mọ́, which I don't like. Don't be saying that to the public because we will still.
Let me tell you something. This platform, let me tell you something, Lucas. Ṣẹ́rí sir, ṣe this platform, tá a bá ń bínú, àwọn ò kí ń bínú wa délẹ̀ délẹ̀ tá a máa díjú o, tó máa fọ́ pátápátá o. Ní moment tínú bí wa yẹn, tá a bá ti sọ pé tá a bá sọ yẹn, ó lè di ọ̀la, ó lè di ọ̀la kó jẹ́ wípé gbogbo àwọn tó sọ̀rọ̀ yìí ló máa kọ́kọ́ fowó síbẹ̀ o. Àwa nìyẹn lórí platform yìí nìyẹn. Ó lè di ọ̀la kó jẹ́ àwa la máa lead àwọn èèyàn tí ó máa dá owó síbẹ̀ o, báwa ṣe ń ṣe platform yẹn. But I will never shut them up for not for saying their mind. Mo máa allow wọn sọ mind o, because I believe they will be there when we needed them most. I trust them. Bó ṣe wà yìí lórí platform yìí, I trust them 100%. Tó bá di ọ̀la tí mo bá sọ dé pé à àti rí nǹkan tá à ń wá o, wọ́n ti ń ṣiṣẹ́ tá a fẹ́ kọ́ ṣe o, ó ní ìdí nǹkan báyìí báyìí, ó yẹ ẹja support o, they will be there for me and they will be there for that justice. But pé kí wọ́n fẹ́ sọ mind wọn, kí ní kọ́ máa sọ, I won't do that. Máa jẹ́ kó sọ mind wọn. Èmi fúnra mi, mo máa ń sọ mind mi, but ṣé níbi tí mo sọ sí yẹn, ibẹ̀ ló tán sí o. Kò di pé ọ̀la o kí wá sọ yìí pé wọ́n sọ fún wa pé nǹkan báyìí ká ṣe o lórí GoFundMe, kí wá jẹ́ ní pé máa kick against them. I will not kick against but that any moment tá a fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ yẹn, we will pour our mind o, we will pour our mind. A lot of people are getting tired. So many people, mo máa ń lọ sí DM wọn ní pé, "Please don't be tired, we are getting justice," because 100%, 100%. Let me tell you, Let me tell you this, 100% Mohbad is getting justice. No doubt about that. No doubt about that. Ó lè pẹ́, but it is get that justice. And the same government that we're talking about, they will be the one to give us that justice. They will be the one to give us that justice. But ṣẹ́ni moment táwọn èèyàn bá ń pọ̀ mind on yẹn, mo máa ń fẹ́ kí wọ́n pọ̀ ẹ̀. Tó bá ti pọ̀ ẹ̀ tán, tí bá tún ti sọ̀rọ̀, wọ́n máa gbọ́rọ̀ mi yẹ̀ wò ní kò dànù. That is this platform for you.
That's fine.
So don't go that route pé bóyá èèyàn kan sọ pé òun lè fowó sí èyí tó lóun lè fowó sí yẹn, èyí tó lóun lè fowó sí yẹn, òun ló máa fi sí, òun ló máa kọ́kọ́ fi sí tó bá rí nǹkan tó ń fẹ́.
Ṣé mọ̀ pé bá ṣe ń ṣe program yìí, bẹ́ẹ̀ náà ṣe ń lọ ń record wọn làwọn náà record gbogbo everything tẹ́ ẹ̀ ṣe every minute lọ́ analyse ẹ̀. Ṣe rí?
Àwọn yóò ní brain, àwọn yóò ní brain.
Tí platform yìí bá dé, ṣẹ̀gbọ́n mi, gbogbo everybody ló mọ̀ ẹ kí n bá wọn ṣe gbogbo èébú àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Me, I don't even like it. Ẹ bá rí mi tí mo bínú, mo ti stomach more than enough ni.
Ṣe wá rí ẹ̀yin náà, ẹ wo ibi tí kinní ti bẹ̀rẹ̀, máa yóò lówó. Ẹ wo ibi tí ẹ ti gbé máa yìí náà. Ẹ pick máa yìí from the dustbin with no penny. Ẹ wo gbogbo abuse àti ìyà tí wọ́n go fún tó fi fẹ́ run máa yẹn down.
That is how we never tolerate anybody tó bá gbé wá. No, zero tolerance ni o, because Baba Mohbad can never be wrong in our eyes. Bíbí o.
Kọ́ lára interest bàbá Mohbad ni mo ní sí kí case pé how can they treat a person like that? Mo mọ èèyàn púpọ̀ tó ọmọ details kìíní bàbá Mohbad náà ń bú ẹlòmíín nu wọn. Ẹnujọ́ mẹ́ta ẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí change ẹ̀ wẹ́rẹ̀ mi nìtò ẹ wo kan màmá ọmọ ìgbọ́n ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kẹ́ ó ní nǹkan kan tó happen kẹ́. Ṣé rí gbogbo àwọn ọmọ tó wà nílé yẹn, èmi máa ń wo àwọn boys kan tó wà ní ẹ sọ, mo sorry láti pè wọ́n boys, mo lè bí gbogbo wọn. Ṣé rí tó wà ní Justice for Mohbad yẹn, iṣẹ́ tó yẹ káwọn máa ṣe ni láàárín àwọn ọ̀rẹ́ wọn tó wà lé ni pé kọ́ máa lọ máa wá bọ́ ẹ máa bá àwọn àdúrà àti group wọn sọ̀rọ̀ pé kò sí awo kan nínú awo ẹ̀wà téèyàn bá pààyàn, kò sáwo kankan bẹ́ẹ̀. Tó bá ti kọ́ ẹ̀jẹ̀ sílẹ̀, kò sáwo kankan bẹ́ẹ̀. Ẹ má bẹ̀rù anything tẹ́ bá fẹ́ sọ, ẹ wá sọ, kò sí kankan. Ṣe rí?
Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ebi ló ń pa mọ́nàmọ́ná kú ni? Ẹ gbogbo ọmọ 15 tó wà nílé tí Mohbad fún oúnjẹ yìí, ibi á pa ayé wọn báyìí, wọn ò ní rọ́nà àbáyọ, wọn ò ní rí ọ̀nà lọ.
Tí ẹ ṣe lóró di ní sùúrù lọ́kà tó máa
Gbogbo wọn máa regret pé kí ló dé táwọn ṣe betray Mohbad.
Ṣe rí àwọn bọ́ àwọn náà hold key, màmá àdúrà ti jáde, Kàrímọ́ ti jáde. Ṣẹ̀wárí àwọn boys yẹn gangan, àwọn gan ní kíní yẹn ṣojú àwọn náà pa, àwọn náà kún, àwọn náà pé gbogbo ẹ fún ọmọ ogun nǹkan tó ṣẹlẹ̀. Ṣẹ̀wárí
Nǹkan tá a ṣe ń sọ níbí ni ẹ pé ọmọ àbúyá Mohbad, ọmọ ṣe pé fún ìyá Mohbad. Ṣẹ́rí tí ìyá Mohbad bá ti ro àdúrà àtẹ̀lé, blessing àtẹ̀lé. Ẹ̀rọ ọmọ dídí bá mi yẹn torúkọ ẹ̀ ń jáde ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé yẹn, òun gan padà. You see, a lot of vision ló ti wá, only one person ní justice Mohbad wà lọ́wọ́.
Mo gbọ́ nígbà bí táwọn young young boys tó ń analyse, wọ́n ní àdúrà down for it, Darosha will go down for it, but èmi fẹ́ assure yín pé Darosha and Àdúrà, wọ́n ní leeway nsẹ́yìn. All they have to do is to cooperate because they were under duress. Environment tó wà gbà yẹn níbẹ̀ yẹn, wọ́n láti ṣe nǹkan tó fẹ́ ṣe, wọ́n láti ṣe nǹkan tí ẹ tó sọ fún wọn nìkan ṣe. They will still come out pé this is nothing but the truth. Ẹ má worry. Báwo lọ ṣe sọ?
Ṣé tí Ṣé tí bàbá Mohbad àti Mohbad bá ní communication, ṣó máa difficult fún àdúrà àti Darosha láti sọ̀rọ̀?
Ah, the moment tí bàbá àti ìwà Mohbad bá ti sọ̀rọ̀, ó ti tán. But nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé àwọn legal team gan àti àwọn Justice for Mohbad, nítorí táwọn bá ti rí yẹn, wọ́n.
Lè fẹ́ dá sí rough kọ́ wá nǹkan bó ṣe máa ṣe nǹkan kan fáwọn ọmọ yẹn, but èmi fi pé bí gbogbo kíní ṣe ń lọ, kọ́ ti máa ní bóyá máa protect gbogbo àwọn ọmọ yẹn, nítorí míì nù wọn, àwọn náà from hand to mouth náà live.
Ok.
Right now, right now.
Mo fẹ́ sọ nǹkan kan fún yín, ẹ má bínú. Mo máa ń like èèyàn tó bá wà intelligent, like bí àdúrà àti Darosha ṣe wà yẹn, tí ọ̀rọ̀ embalming stuff yẹn tó wà láàárín àwọn méjèèjì, right? Mohbad kú kọ́ tó embalm ẹ̀ ni. Ṣé tó bá sọ ikú tó pa Mohbad, tó fẹ́ tó pa Mohbad, tó bá dẹ̀ sọ pé ó kú lọ́jọ́ Monday, àwọn dẹ̀ rí pé ó máa wú lọ́wọ́ ṣe embalm ẹ̀, ẹ jọ ẹ̀wọ̀n bó lọ́fẹ́ lọ́nà.
Ṣẹ́rí, ẹ jẹ́ sọ ọkàn fún yín. Ṣẹ́rí, circumstances sẹ́yìn, everything is revolving around Wunmi. Everything is revolving around Wunmi àti power Wunmi. Àwọn the legal system àti justice system, wọ́n mọ̀ ń pa power gangs, wọ́n mọ̀ ń pa ẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ní gbogbo àwọn boys yẹn, wọ́n lè fún wọn ní sentence, kọ́ dẹ̀ sọ pé kọ́ dẹ̀ fún wọn ní plea bargain, kọ́ dẹ̀ di kọ́ máa lọ. Wọ́n á enter láwọn sentence wọn fọ́dún 2, but wọ́n á ní kọ́ máa lọ on pé wọ́n cooperate. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Pé wọ́n cooperate justice system. Tá a bá máa lọ sí court ṣe àlè máa lo 2 weeks ní court ṣá.
Yes.
A lè máa lo 2 weeks because gbogbo
Ṣé bá ṣe ń sọ̀rọ̀ yìí, bá ṣe wà ní inquest yìí tó pé Sam Larry náà má lè gbogbo ìgbà wo gbòdò bàbá ṣáàṣì tí ìyá Mohbad dúró tàdúrà fara wọn lọ́wọ́ tí.
Ṣe rí Nigerian Association, ṣe rí Nigerian Bar Association, àwọn náà ní section tó ń táwọn náà fi dí sí gbogbo kíní yìí náà. Oríṣiríṣi legal aid something, gbogbo wọn ní interest náà, but àwọn ò ní wá sí iwájú court yẹn kọ́ máa sọ pé we are this, we are that. No, they sit down quietly with their recorder and everything. They doing their job. When they get to their office, they file in everything that they observe. Àwọn náà tún jókòó, wọn tún analyse. Ṣé ẹ gbọ́ mi? Even within the legal community ní gbogbo Èkó yẹn, the lawyers in their chambers, they are debating it, they are analysing it, but àwọn ò lè gbé sí TikTok náà, àwọn ò lè gbé sí Facebook. They are debating it. Everybody mọ tí nǹkan circle around now.
Of course.
Nítorí ah ah, ṣé ní gbogbo ìtawà táwọn tó ń ṣe lórí ìlú yẹn, ní other country náà wọ́n ṣe nígbà tí O.J. Simpson ọgbà, gbogbo àwọn local people náà, báwọn ẹgbẹ́, gbogbo àwọn TikToker, gbogbo àwọn Facebooker, báwọn náà ṣe ń ṣe ni àwọn bíbá yẹn náà ń ṣe. Oníkálukú gbé tiẹ̀ wá, sọ tiẹ̀, sọ tiẹ̀, ẹlòmíà sọ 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 sọ, but àwọn ìjọba bíbá yóò mú wọn. Wọ́n mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ kò rẹ́lẹ́bẹ̀. Ẹ̀ bá sọ, ẹ̀ bá bú president kẹ́ bú ẹ̀ pé kò rán wọn, as long as tẹ́ ẹ bá lọ síbi tó ń gbé kẹlẹ́ fẹ́ yẹgi mọ́ àbí fẹ́ ṣe nǹkan kan, ẹ̀gbá ẹ̀ lẹ́ máa rí ọ̀nà ṣe pé kínní stage táwa ń sẹ́yìn, progress ti lọ gan, progress ti lọ gan. Ẹ̀yin gan ẹ̀ mọ gbogbo pàtẹ́kù ni, ẹ̀ mọ gbogbo other justice for Mohbad, wọ́n ti wọ̀ wọ́n láàrin, wọ́n ti destroy wọn, bọ̀ tí wọ́n lè wọ́ rẹ́ àárín tí wọ̀.
Nígbà tí mi ò lójú kòkòrò.
Ṣẹ́gbọ́n mi, wọ́n lè rẹ́ àárín tí wọ̀. Títorí ẹ̀ ni wọ́n máa ń wo ẹ̀wù ìgbà mélòó náà ti fi wá pé àwọn fẹ́ máa drag yín àbí kán máa sọ̀rọ̀ tí ò ṣe kíní. Wọ́n sọ ní kankan bọ̀ tí wọ́n ò lè rí any concrete thing tó máa fi wọ́n lẹ̀. Ẹ gbogbo ìgbà tí àwọn sọ pé, "Oh, let this person go there, let this person go there," ṣé bóun náà ló dẹ̀ ṣẹlẹ̀ níwájú wá sẹ́yìn ó kí bàbá má bá Kàrímọ́ sọ̀rọ̀, bàbá gan alára rẹ̀ ló gbé Kàrímọ́. Kí bàbá má bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀, kí ni kò ṣe ní báyàwó ẹ̀ sọ̀rọ̀? Wọ́n máa sọ̀rọ̀ náà.
Èyí tó fàjà wà nìyẹn.
Sáwọn máa mọ̀ ní.
Èyí tó fàjà wà nìyẹn.
Ṣé tó bá tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí bára wọn sọ̀rọ̀ ṣẹ̀, ṣáwa máa mọ̀ ni? Ẹ̀yin fi pé gbogbo nǹkan tó ń la lábẹ́lẹ̀ ní gbogbo là ń gbọ́ ni.
Wọn tiẹ̀ èmi ò, ìyá Mohbad, mi ò tiẹ̀ fún lá, mi tiẹ̀ gbàdúrà pé kó wá sọ anything social media. Never. I will never even advise her to do that, nítorí wọ́n fẹ́ fi analyse ni.
Ṣé ẹ̀yin mọ̀ bóyá bàbá Mohbad ti pé ìyá Mohbad tán ti sọ̀rọ̀ tán dẹ̀ ti jágbó pé wọ́n máa wò? We don't know. Wọ́n wá síta, wọn máa sọ fún wa ni. No, wọ́n lè sọ fún wa náà. Àdúrà kan alára ẹ̀ mọ nǹkan tó jẹ́, ẹ̀ mọ nǹkan tó fẹ́ sọ́lẹ̀. Ṣùgbọ́n wọ́n ti rí
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ wà nínú ọmọ yẹn ni. Ọ̀rọ̀ wà nínú ọmọ yẹn.
ẹ̀ tó sọ pé ara ń ta àgbo tó ń kọ ó lára ń kọ wọ́n.
Àwọn àwọn ara lápá, àwọn lápá.
Ah, ah. Ṣùgbọ́n òun náà rí focus, ó rí gbogbo àwọn wo gbogbo nǹkan tó ń lọ náà pé Irọ́ làwọn people gbé fún wọn. And ṣé wọn ò mọ̀, ṣé wọn ò tí ì sọ fàdúrà pé wá sórí gbogbo owó tó wà lọ́wọ́ òun ní owó yìí ni?
Wọn ò mọ̀ ní gbogbo wọn ò mọ wọ́ọ̀tì ẹ̀gbọ́n àtàbúrò wọ́tọ̀gbọ́n òun ní nǹkan tó mú tó jẹ́ kí ìyá Mohbad place wọn lọ́wọ́ nìyẹn.
Ìyá Mohbad ti ń get message díẹ̀díẹ̀.
Ó dẹ̀ máa get ẹ̀ délẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run bá já kúrò nínú ìdè tó wà yẹn. Gbà ọ̀nà because we need her. Èèyàn téèyàn kan bá sọ pé I need ìyá Mohbad ní justice, ó ń dẹ̀yìn ara ẹ̀ sọ̀rọ̀. Ó ń dẹ̀yìn ẹnu ẹ̀ sọ̀rọ̀ ni. We need her.
Ẹ máa gbọ́.
Àwọn máa advocate fún kọ́kọ́ sọ̀rọ̀ àwa o, àwọn sọ tẹ̀lé mi o.
Need everybody to talk.
Wọ́n ti mess up ohun wa náà lè sùn. Olórí kò lọ títí ìsinmi tí ẹ̀ rí wọn bóyá wọ́n strong nìyẹn. Ìyá oníyà.
Abẹ́ẹ̀ get me. Ṣé mo ẹ wo ara nǹkan tí ìyá máa go through náà ló go through yẹn pé, ah, any day tó bá jí báyìí, mo máa kábàámọ̀ ẹ ní pé láti bẹ̀rẹ̀ tó oògùn bá máa tẹ̀lé bàbá Mohbad lẹ́yìn. Mọ̀ bí gbogbo kíní yẹn ṣe ṣẹlẹ̀ náà, bí gbogbo kíní yẹn ṣe ṣẹlẹ̀, Ọlọ́run ló ní ó máa ṣẹlẹ̀ báyìí náà. Tó bá yẹ pé wọn ò ní kọ́ lọ tó òkú yẹn, àbá ti gbàgbé gbogbo case yẹn náà, ọmọ yẹn bá máa rá ẹ̀dẹ̀ ọ̀fẹ́ náà.
Òun náà mọ̀, òun náà mọ̀ kó máa débi tó dé yìí. Òkú tó wù yẹn, Òkú tó wù yẹn Tó dé wọ́n dé ti padà ríta.
wọn mọ̀. mọ̀. Ló ṣe bí
Ẹgbókúta sáyà, ẹgbókúta sórí coffin ọmọ ọlọ́mọ. What message are you people trying to pass? Are you people trying to pass a message that he will still wake up? Are you people passing that message? How can they put that kind of heavy stone? Ẹ̀dẹ̀ wá wọ́ autopsy, wọ́n rókúta. Ibo l'autopsy ti ń rí òkúta nínú body?
Autopsy irọ́ ní ọ̀ṣọ́ tó tẹ̀ ní sùúrù.
Right up lọ́kà.
Ẹ jẹ́ n sọ ọkọ̀ fún yín sẹ́yìn, ẹ wo bí Yomi ṣe wọ kíní yẹn sẹ́yìn. Ẹ mọ iye èèyàn tí Yomi wake up ń sẹ́yìn ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ iye èèyàn tí Yomi wake up ń sẹ́yìn? Ok. Sẹ́yìn ti wake up àwọn èèyàn púpọ̀ gan-an. Ṣé wàá rí èyí tó ń ṣe yẹn tó lọ ń ṣe gbogbo analysis ẹ̀ tó àwọn èèyàn wọn ní, "Ah, gbogbo nǹkan tó ń gbé báwọn fọ́ public yẹn pé, ah, ńgbà tó lé ẹ lọ́ọ́ pé nọ́ọ̀sì ní Kútọ́nù tí hospital yẹ ká hospital wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀." Gbogbo ẹ̀ tí ń tàn sáwọn èèyàn lójú ń sẹ́yìn. Ṣé ẹ gbọ́ mi? Mo mọ̀ pé abiyamọ ni gbogbo yín, ẹ ti try gan, ẹ̀yin lẹ hold kìíní kìíní kúrò fún yín, ẹ̀yin lẹ hold ẹ̀, ẹ̀yin lẹ hold justice kìíní, nítorí gbogbo àwọn yòókù yẹn wọ́n máa ń gbà míì, wọ́n á kàn déédéé dàrú, wọ́n á tún ṣàpadà àwọn ẹlòmíín nu wọn mostly. But tẹ bá dé ibi tẹ bá dé báyìí sẹ́yìn, mo mọ̀ pé agos màmá wá, torí tí wọ́n bá ti wá nǹkan wá nǹkan tí wọ́n bá rí, ọkàn máa dédé yarí lẹ́ẹ̀kan tó bá tí wọ́n bá tún lọ jókòó yẹn á tún ní sókè yẹn á tún gbàgbé.
Ibi ká yarí sí yẹn náà ni kò tẹ̀lé wa débẹ̀ ìjọ kejì o. Àwa nìyẹn o lórí platform yìí o. Àwa ti yarí yẹn àti yarí yẹn, ó dẹ̀ jọ kejì á tún ti padà sórí ẹ̀ o.
Ó yẹ
À ń ṣe fún yín o.
Tí màmá Mohbad ti jáde yẹn tó ti sọ kí kó lè
Thank you.
Kó lè pẹ̀kẹ́ báyìí. Àwọn èèyàn ẹ̀gọ́ lára ti ń sọ fi bá ṣe bá àbúrò ẹ̀ náà ti jáde nígbà kí lẹ fi ìpè tó má àbúrò ẹ̀ jáde. Àbúrò ẹ̀ ti ríbi tán tí kíní lọ náà, everybody ti ríbi tí kíní lọ.
Ṣé mọ̀ pé téèyàn kan bá confirm Monday yẹn nínú àwọn tó wà nínú ilé yẹn, case inquest ti close ni.
But àní ṣe rí.
Police will have no option than to arrest everybody in the house.
Ọmọ àkó everybody.
Police will have no option. Bá a ṣe sọ pé police, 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 police yìí, they were not there when that thing happened. They went there after the assumption of Mohbad.
Kò dẹ̀ sẹ́ni tó report ẹ̀ pé.
They wrote what they were told. But if someone in that family that was in that house come out today and say Monday ni Mohbad kú, ẹ gbàgbé ẹ̀, that same police will arrest everybody in the house, because first of all, wọ́n ti kọ́kọ́ parọ́, wọ́n parọ́ ọjọ́ tó jáde láyé, wọ́n parọ́ ọjọ́. Bàbá yẹn sọ pé Body tó ń rí yẹn òṣìṣẹ́ òkú tó kú ní Tuesday, body yẹn ti change. And tẹ bá wo Mohbad nínú stretcher nínú ambulance ní Kòròdú yẹn, ẹ máa rí i pé yóò ń ṣe body òkú tó kú ní 4 3 a.m., 3 p.m. àbí kí ló ń pè. Àwọn Kàrímọ̀ ti tanná sí fún wa ìbí ìdátẹ́jà.
A ní gbogbo
lẹ́sẹ̀ pé nọ́ọ̀sì.
Gbogbo everything ti wù.
Àmúdẹ láìpẹ́ kan tí bàbá Mohbad sọ.
Ẹni sọ̀rọ̀, ẹ wo lọ́ọ̀yà, ìwọ tó kàwé, ó délé client ẹ̀, ó kú.
Ẹ fi yẹn lẹ o, ó pẹ̀lú àwọn tó ó pẹ̀lú ẹ rẹ̀ pé ẹ mọ nǹkan tí ẹ mọ tí Ọ̀fàlàdé ti ṣe sá. Ìgbà tí Mohbad wà ní Kenya, he was calling Mohbad to come and sign the magistrate, the registry paper. They call it register marriage wọn àti Wunmi, call it register. But Mohbad was like so adamant pé sẹ́ kí ló dé, òun sọ pé ọmọ yìí òun fẹ́fẹ́ ẹ fẹ́ fọ́ sóun. Tó bá yẹ pé Mohbad sign registry kìíní wọn tó register marriage wọn, ẹ wo nǹkan tá à ń ṣe yà á lè ṣe. Wùnmí máa lágbára lórí bàbá Mohbad. Ọlọ́run tí ò ní jẹ́ kí ìyà jẹ Mohbad kú.
Traditional marriage tán ṣe fún kò yé òun gan lára, kò witness ẹ̀ rí, so he didn't even know what he doing.
He was Even Lifestyle said Mohbad was crying on that day. He was crying. Nǹkan tó ṣe lògò dúdú nìyẹn pé ọmọ yìí kọ́ lòun fẹ́ fẹ́. Ìyá ẹ̀, wọ́n ti fi gbogbo nǹkan sọ̀rọ̀ fún, wọ́n ti fàṣẹ bá sọ̀rọ̀, wọ́n ti ṣe gbogbo ẹ̀, òun ló fa gbogbo nǹkan yẹn. And that girl, ah, Ọlọ́run ọba o, ó dáa kí ọgbà máa wà nínú family o. Ọmọ ọlọ́jọ́ introduction, torí pé àwọn ọmọ mẹ́rà bọ̀ sí gbowó lọ́nba, ó dẹ̀ bọ́ra sí òwú pàgò ọmọ gúngògùn bẹ̀. Lifestyle said that na.
Ǹjẹ́ yìí mọ̀ ń pa dé tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ǹjẹ́ yìí mọ̀ ń pa màmá ẹ̀rí, màmá Wùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àwọn tó ń ṣe gbogbo kinní yẹn fún Wùmí nìyẹn. Àwọn tó ń strategize nígbà tí Mohbad gan ò tí ì kú, àwọn náà ti ń fún wọ́n fún bọ̀bọ́ yẹn ní drug.
Ẹ mọ̀gbà tí Mohbad ti rí kú yìí, ọjọ́ tí Namali stop láti má san owó ẹ̀ s'account Ìyá Túndé àti ìyá Wùnmí ni Mohbad ti rí kú yìí. Ọjọ́ tó ti rí kú yìí nìyẹn.
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ jẹ́ kí n tó sọ fún yín kí
Ẹ ó dọ̀ ma, ẹ ó dọ̀ ma àti fàtí.
Ó ní nǹkan tí mo fẹ́ sọ kí má tún lọ gbàgbé sùn lọ.
Kí lẹ fẹ́ sọ?
Hang up. Tí n bá sọ lè fún yín, máa hang up.
Ẹ máa hang up, sir. You don't have to.
London, ṣe rí London tí Mohbad lọ, ó la ojú Mohbad nígbà tó dé sóbìnrin. Mohbad ò mọ̀ bóun ní higher standard fún ọmọbìnrin. Ìgbà tó dé London, tó wá rí àwọn ọmọ tó fine, tó wọ góòlù, tó jẹ́ pé wọ́n ti lówó tiwọn. Ah!
Mummy ẹ Flakes.
Ẹ gbọ́ mi? Irú bí ẹ kó wà rí kẹ ṣe rí ilé tó dé yẹn, tó padà wá yẹn, tó bá jẹ́ pé ara ti sọ fún mi ìgbà yẹn ni ò bá ti sọ fún mi pé wá, ìwọ máa gbé bẹ̀ yẹn, òun lọ gbé bò mí, so kí n lè concentrate sí music mi. Ó wá
Ẹ mọ̀ pé ẹ mọ̀ nǹkan tó ṣe Mohbad, everybody ló lè ṣe mistake yẹn, pé gbogbo nǹkan tó ń fọwọ́ ṣiṣẹ́ fún, ó wà lọ́wọ́ ọmọbìnrin yìí. Ṣé òun fẹ́ sílẹ̀ fún kó má gbà lọ́wọ́ ẹ̀ ni? Àwọn nǹkan tó ṣe Mohbad nìyẹn, and I won't blame him for that. Tó bá jẹ́ pé ó ti rí ayé, ìrírí ayé rí, tó ti gbọ́ nǹkan tó ń lọ nílé ayé, á let it go, á wá ṣe kí ni, á wá hustle àdá, á wà láyé. But that girl, that evil stone-hearted girl, ó ti fi ṣí pé tí Mohbad ò bá jẹ́ tòun, kò ní jẹ́ t'anybody.
Láyè lọ́bì kankan, wọ́n monitor ẹ̀.
Tó ní Mohbad ò bá jẹ́ tòun, kò ní jẹ́ t'anybody. Nǹkan tó ṣe
Mi wá wò pé bùrọ̀dá tó wà ní Amẹ́ríkà yẹn tó kí ni bọ̀dọ̀ bọ̀bọ̀ mú ìwá, ibo lòun wà ní gbogbo time yẹn? Ṣèbó òun wà ní Amẹ́ríkà bí ó yẹ kó ti mọ̀ pé kó ti bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀, àbí pé wà kí ló wá pọ̀ pé pẹ̀lú Mohbad, kó ti wálé pé ah, environment ọmọ yìí wà ò dáa. So anyway, ẹ ṣe gan fún opportunity tẹ fún mi, but ẹ ti try tóbi débi tẹ dé yìí, ẹ ti ń gbé lọ. Mo rẹ̀ mọ̀ pé ẹ máa gbé dé the last ni àti a máa rí justice.
Ah, inshallah bí kudrati láì, inshallah bí kudrati láì.
Justice we must get. No retreat, no surrender.
Ṣé rí gbogbo àwọn anti-justice yẹn, ẹ máa compile pictures wọn at everything after ẹ document ẹ fi gbé fún gbogbo ayé, because gbogbo wọn náà rí gbogbo kíní náà, wọ́n mọ̀ pa pààyàn lọ́mọdé yìí náà. Àwọn ọmọ
And they are defending her blindly.
Mama kí báwo pé kí ló dé wá ní ṣé kíní ilé happen ní àárín àwọn ẹ̀yà míì? Ṣó lè happen ní àárín àwọn ẹ̀yà míì? Ṣé kìí ṣe àárín ẹ̀yà tiwa nìkan ló lè happen ní kárí kan báyìí? Èyí ló jẹ́ kẹ́ advice ọmọdé yìí pé wá ó pa bọ̀bọ̀ yìí, lọ court, kó lọ jẹ́wọ́, wá fún ẹlẹ́wọ̀n kékeré. Ẹ̀rẹ̀ tún ẹ̀jẹ̀ ọ̀rẹ́ rẹ̀ tún wá fi ń bú àwọn ẹ̀rẹ̀ tún bú bàbá ẹ̀, bú màmá ẹ̀. Ah, ó ga o. Anyway, ẹ ṣé gan.
Ẹ ṣé, thank you so much for that submission. Thank you, God bless you. Yeah, Mr. Over to you.
Ẹ má bínú, mummy Jókè, ẹ jẹ́ kémi bọ́ọ̀lẹ̀ ṣe mọ̀ ipò ọ̀rọ̀ tèmi máa harsh gan.
All right, thank you. Oh yeah, my comment section. Yeah, Mr. Unmute your mic. Yeah, Mr. Yeah, Mr. Oh yeah, Mommy Adufe.
Ẹ kálẹ̀ gbogbo lé.
Ẹ kálẹ́ mà.
Fọ́ọ̀lẹ̀ fún whatever the time tí gbogbo wa wà. Àgbà tó fẹ́ sọ ni pé lẹ́ni lọ́dọ̀ Yèyé Kúdí, I was there. Wọ́n pe kíní wọlé, Perkins. Initially, Bọ́sùn fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan ọbẹ̀ tó wúwo lẹ́nu ẹ̀. And again, a lot of people are talking over him. Ipe wọn orchestrate àwọn nǹkan kan. Ó lóun started believing pé ti nọ́ọ̀sì yẹn, ipe wọ́n kàn pé nọ́ọ̀sì wá sínú picture ni. Ipe she got nothing to do with that death thing yìí o, pé but ó lóun láwọn ọ̀rọ̀ kan tó fẹ́ sọ níbẹ̀ tó ìdá behind the camera. So ló wá ní Prime, mo ní Prime, ó ní Perkins sọ àwọn ọ̀rọ̀ kan táwọn dẹ́ fi kí Yèyé Kúdí jẹ́ káwọn pè wá. So ẹnìkan bá tag ẹ̀, ó wọlé. Ìgbà tó
Ọlábàṣí, welcome ma.
Ìgbà tó wọlé mà, wọ́n á sọ nípa, ó dà pọ̀rọ̀ kí ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀ gan-an, pààrọ̀ Spending. Oní Spending yẹn still gonna go to prison. Ó ní because Spending wà nínú ilé yẹn níjọ́ Monday, ó náà jọ lọ play ni ó wá lóun gan wà, ó lóun wà ní ibi tó ti lọ play, ó lóun tẹ̀lé wọn lọ síbẹ̀. Ní Yèyé Kúdí wá bẹ̀rẹ̀ pé ìjọ tí Mohbad play jọ Sunday wà ń bẹ? Ó ní bẹ́ẹ̀ ni, ó lóun wà ń bẹ. Oníṣòwò gbogbo ṣe Mohbad ó jà láti ṣàlàyé, but àwọn èèyàn jẹ́ kó sọ̀rọ̀. Ṣe mọ̀ tí when too many people are talking, ẹ̀ ní rí ọ̀rọ̀ tó gbá mú. Ọmọ yẹn ní Spending is in the picture of everything. Ó ní báwo ló ṣe máa wá parọ́? Ó ní no way. Ó ní bó ṣe wà, ó lóun sọ lójú àgbàgbé, lójú gbogbo àgbáyé báyìí pé he's gonna go back to prison pé because he lied. Ó wá sọ̀rọ̀ nurse, ó ní ẹ̀gbọ́n nọ́ọ̀sì ipò náà wà ní justice seeker. Ó ní ṣùgbọ́n bóyá òun promise ẹ̀ ní or something, ipe òun béèrè àwọn kankan lọ́wọ́ ẹ̀ tí ò bá ti so tó ló máa dárúkọ ní gbogbo alamọ ẹni tó jẹ́. Ó ní ìsìlẹ̀yìn ẹ̀kẹ́ wá bí pé ṣé siblings àbí just area sister? Ó ní siblings. Ó ló wà ń bẹ̀, ó lóun náà wà ní justice seeker. Ó ní gbogbo show ìdán ló máa wà. Ó ní sọ ti tag ẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́. Wọ́n wá ní Yèyé Kúdí wá lọ́wọ́ ní kó béèrè àwọn question kan pé why tí ẹ̀gbọ́n ẹ̀ ṣe why tí nọ́ọ̀sì ṣe sá kúrò níbi tó ń gbé ni. Wọ́n wá nítorí security. Ó ní bẹ̀tẹ̀ anybody lè lọ síbi tó wù náà, ó lè anybody lè lọ gbébi tó wù náà, pé bóyá torí security or something. So there is a lot.
Ẹ má bínú, mistake tí legal team ṣe. Ṣe rí face Naira Marley, Sam Larry kò wá important tó face nọ́ọ̀sì yẹn.
Yà, ó sọ bẹ́ẹ̀ ní.
Ṣe rí publication yẹn, tó bá tẹ̀ fẹ́ fi Naira Marley, Sam Larry sí, yẹ kó fi nọ́ọ̀sì yẹn sáàrin kí picture ẹ̀ go viral.
Nǹkan tí wọ́n sọ ni pé mà ó dàbí ẹni pé tí nọ́ọ̀sì yẹn pé wọ́n kàn orchestrate ẹ̀ ni, pé kò bá Mohbad láláyè, pé kò bá láláyè, pé it's just an orchestrated stuff, pé nígbà tó bá orchestrate nǹkan bí pé and again yẹn tó lóun lọ bail ẹ̀, kí ló kọ bọ̀bọ̀ yìí, Lẹ́ńchì, ó ṣe fi Lẹ́ńchì sá lọ sí. Ó ní Lẹ́ńchì pẹ̀lẹ́gbọ̀n nọ́ọ̀sì fẹ́ra wọn. Ó ní torí òun drag Lẹ́ńchì gan gbà yẹn pé.
Ẹ wo àwọn gbogbo àwọn nǹkan yẹn, rumour ní lọ́dọ̀ tèmi o.
Táyé ń fẹ́ táyé yẹn mímọ̀ ní lọ́dọ̀ tèmi. Ẹ continue.
Kò ń ṣe pé tó wọ́n fẹ́ lòun sọ pé ẹ̀yìn ẹni lẹ́tì ṣe ń gbájú ló ń gbẹ̀yìn. Ṣé o pé mi mọ̀ bóyá rántí ìgbà tí lẹ́tì lòun ló lọ gba nọ́ọ̀sì kalẹ̀, òun lòun ṣe kó ní gbogbo yẹn story pé irọ́, pé gbogbo kó má drag nọ́ọ̀sì, kó má drag nọ́ọ̀sì wọn yẹn, kó má ní kó má drag lẹ́ǹtì wọn yẹn, pé oníṣẹ́ ni pé lẹ́ǹtì tó bá parí iṣẹ́ tiẹ̀ báyìí, oníṣẹ́ nǹkan tó wá fún nìyẹn, kí wọ́n lè portray ẹ̀ fún wa pé lóòótọ́ lóòótọ́ o, òun ló lọ gba nọ́ọ̀sì kọ̀ọ̀kan. Ó ní ọ̀rọ̀ wà lẹ́ gan-an, ó ní ọ̀rọ̀ pọ̀ lẹ́ gan ni. So ọmọ yẹn ṣe láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé èrò pọ̀ lórí platform yẹn. A lot of people are talking, a lot of people are wọ́n ní ká òun dẹ̀ tún wà níbi tó ti ṣọdún agẹmọ wọn ní à.
Ẹ mọ̀ pé ọmọ ní nọ́ọ̀sì yìí ṣọ́ara yẹn, àwa mẹ́jọ ló follow. Ó sì justice for Mohbad mẹ́jọ.
Ìyẹn fi ṣá òun ṣe ṣá fún ẹ̀.
Kò fẹ́ lọ anybody, ó wọ live wa lẹ́ẹ̀mejì. Ó follow mi, ó follow Latisme, ó follow Westo, ó follow Arifa, ó follow Ish, ó follow Comfy, ó follow Bukky Jesse, ó follow Ìgbòdì.
Ìyẹn nọ́ọ̀sì fún ẹ̀.
Yeah.
Ọ̀rọ̀ tí pèsè jẹ́. Sọ ọmọ yẹn sọ àwọn ọ̀rọ̀ kan o, tó dẹ̀ dá lójú, tó dẹ̀ ṣọ́ fún ìyẹn.
Ibi tá a dé lórí justice for Mohbad yìí, Perkins ni. Tí kò bá, tí wọn bá ṣí corpse Mohbad yẹn, kó ṣí coffin yẹn, wọn ò ní rí i pé wọ́n bẹ́ẹ̀ dọ̀rọ̀. Ṣé mo pọ́nrún Mohbad tó bẹ́ẹ̀lì ló ń pa wá lẹ́kún for good 3 months? Every day, omi adédé máa dà lójú mi pé báà lọ ṣe sin ọmọ yìí bí ajá. And this stupid one, very devilish girl, someone you call the husband of your youth, he was buried like an animal and you are there. This is they want to open the gun, say, "Ẹ má ṣí, ẹ má ṣí, ẹ má ṣí." You are there and you claim husband of your youth. God punish you, Wunmi. God punish.
Nínú ọmọ Òkòdú náà ló jẹ́ ká lọ́jọ́ kan ṣe àwọn bíi lẹ́yìn àwọn, sorry, àwọn bíi Perkins, àwọn bíi ọmọ Ìkòròdú kankan. Ṣe wọn pé tẹ bá wo gan, even from the beginning, Perkins yẹn ló lead the coalition yìí, Justice for Mohbad tábẹ̀rẹ̀ yìí. It was initially by Perkins, nítorí wọ́n ti bàtà máa ń follow ẹ̀. All of a sudden, àgbẹ̀ ọ̀pọ̀ lọ́dọ̀ ẹ̀ mọ́ àárí mọ́ bí ìgbà tó yẹ pé on side track ẹ̀ ṣe understand the time yẹn. Now it's beginning to come back, nítorí òun ni first person tẹ́mi kọ́kọ́ rí ìgbà tí wọ́n ti àbẹ̀rẹ̀.
Káti wá Ẹ wo náà o, káti ẹ wá sọ wípé Mohbad ṣẹ̀ṣẹ̀ o, tó jẹ́ pé forgiveness is a sin o, tó jẹ́ pé wọ́n lè dáríjì o, tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn kó ṣáà kú ni o. At least he should have given a last respect, kọ́lé ẹ̀ sórí bẹ́ẹ̀dì ẹ̀, and they laid him down under the stair, under the stair, lẹ́ni tó ṣiṣẹ́ owó ilé ẹ̀, lẹ́ni tó ṣiṣẹ́ owó tí gbogbo yín ná, and they buried him like chicken, they buried him like goat. Ẹ wá mọ̀rọ̀, ẹ wá bẹ́ǹdẹ̀, ẹ wá wá yín síta, ẹ wá lè fẹ́ lọ scot-free. They are just trying every possible best to like to cover up. Ẹ wo fìlà tó dé sí lórí yẹn.
Wọ́n dé fìlà yẹn nítorí ẹ̀yìn orí ẹ̀.
Bóyá ó fi Super glue lẹ fìlà yẹn mọ́ irun
Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀yìn orí ẹ̀ yẹn.
Fìlà yẹn ò ní jábọ́ títí tó fi wù ú Mohbad, fìlà ò máa jábọ́ lórí ẹ̀. Ó dúró sórí ẹ̀ kí n dé mbẹ̀ ni. Ó dúró sórí ẹ̀ síbẹ̀, ìyá ìyàwó.
In a quarter mile, turn left onto the ramp to I-20 West.
Ìyá ìyàwó ṣẹwà. Ó dúró sórí ẹ̀ so pathetic, like mo wá ògbà, ah, fìlà yìí sílẹ̀ mọ́mọ́ yìí lórí. Wọ́n dé fìlà ẹ jọ ṣaṣọ Kristẹni nìyẹn tó fi ń sin ọmọ. Láì ṣe Muslim gan, wọ́n máa wrap ẹ̀, wọ́n máa gbé sínú ẹni parapara, ó tán ni. Ètè wá ṣe bẹ́ẹ̀ wọrú aṣọ àwo yẹn wọ sọ́run ọmọ yẹn. And that boy said aṣọ tóun sọ fún ẹ pé òun ò ní wọ̀, olórí burúkú gbé léwu lórí, ó gbé lóhùn lórí, ṣọ́kú máa pa ẹni. Inú ìrora ni Mohbad fi ń sọ nǹkan yẹn fún kẹ́yìn. Ó máa fi ẹ máa rí i pé èpè kẹ̀ lẹ́yìn kí n bú Wùnmí torí ègún tí Mohbad gé fún yẹn.
Wàláì, babaláwo ìyá àfa ìwò ojú ẹ̀, sẹ́ni tó lè wẹ̀ fún. Kó máa wẹ̀ nínú àgbo 16, ilẹ̀ mọ́ pẹ́kípẹ́kí for the rest of her life. She can never escape that. She can never. Because tí mo bá kún Tuesday láago 3, ṣé babaláwo yìí ti ń ṣe ìkòkò àgbo yẹn sílẹ̀ ni? Àbẹ́ aṣọ tẹfẹ́ sọ sí yẹn, wọ́n ti bá yín ṣe sílẹ̀? Because it was a pre-planned death. They have planned everything. They have planned it. And Ọlọ́run máa mú yín sẹ̀. Ọlọ́run máa mú yín. Ọlọ́run ní mú yín yẹn, irọ́ ńlá ni. Irọ́ ni o. Ọlọ́run máa mú yín gidi. You people will not escape it. Take it or leave it. Ẹ má kẹta wọn. Ó lè bọ́nú ẹ̀. Ó ń wọ ọkọ lọ́kọ. Ó tẹ̀tí rántí ẹ ní sáàrì máa bọ̀. Ẹ ní rìn láàárọ̀, ẹ ní bọ̀ lágbàfọ̀, ẹ nígbà ẹ ní ṣéwò. Ọkùnrin á wá mí sínú ayé yín tán. Ọkùnrin á wá tọ́jú yín, á dá yín lọ́lá. Ẹ mú wá sọkùnrin yẹn di ọ̀tá ìwà lọ ní sáàrì máa bọ̀. Ìwọ tó rí jàlàjàlà bẹ́ẹ̀ ran ní ráìsì, àwọn yẹn búyà ń bá dì wípé ìyá ń bá dàbà ṣọ̀rọ̀. Ẹ rí píṣọ̀ ọ̀hún mi ní sẹ́ẹ̀rí bó ṣe rí ni. Mohbad ló bu ọlá sí lára. Yẹmí store, Yẹmí store, are you there? You are snoring. Yẹmí store.
Yes, ẹ kalẹ̀.
Oh yeah. Say what you want to say. It's like you want to sleep.
Yes, I want to sleep.
Okay.
Ṣé ń gbọ́ mi mọ̀? Ẹ kalẹ̀ mọ̀.
À ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
Fún díẹ̀ mo lògùn ni.
Ah, kò sí nọ́mbà èèyàn á lóògùn mú nǹkan tó wà nílẹ̀ yìí o.
Nǹkan tí mo fẹ́ sọ lọ́rọ̀ yìí ò pọ̀. Ṣé ti rí ọ̀rọ̀ wọn legal team ọ̀ndájí ọ̀dájí wọn? Èmi bá wọn tọ́jú ẹ̀ di on the 11. Because a gbọ́dọ̀ rí o. Tá a bá rí èmi personal mi nígbà mo máa pẹ̀lú tó máa drag wọn. Wọn ò dẹ̀ ní expect ẹ̀. Mo bá wọn gbàdúrà kó jẹ́ ọ̀ndájí yẹn o kárí ní on the 11. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ tó ṣe pàtàkì sí mi ni wípé àwọn tó gbéra wọn jọ, mo mọ̀ wípé wọn ò ṣàbíamọ, olórí burúkú obìnrin ni wọ́n. Wọ́n jókòó, wọ́n wá ṣépè bá ìyá Mohbad
Casey, can you mute your mic? Casey, mute your mic. Mi ò ń gbé new people wọlé o. Mo kàn decide ni o. Mute your mic. Casey, do you want to say something? Ọpọlọ ẹ ti gbá kọnkéré ọlọ́dà. Ọpọlọ ẹ gbá kọnkéré. We are continue.
Hello.
Yes, we are with you. We are with you.
Ẹ play kíní voice record kan lẹ́ẹ̀kan ẹ̀. Àwọn èèyàn wò ṣùṣù, wọ́n sọ pé wọ́n sọ̀rọ̀ sí ìyá Mohbad, wọ́n sọ̀rọ̀ sí bàbá Mohbad. Ẹjọ́ wọn kọ́, ṣẹ́jọ́ wọn wà ní. Ṣẹ́jọ́ wọn ni wọ́n dàbí abanilá ló jẹ́ ọmọ nìyẹn yìí, òun kò mú èèyàn kankan, kò mọ wọn fúnra wọn, torí ìbànújẹ́ ló jẹ́. Torí ó dẹ̀ dá mi lójú pé ìbànújẹ́ làwọn gan jẹ́ lẹ́nu ọ̀nà àwọn òbí wọn. Ìbànújẹ́ ni wọ́n jẹ́ fún òbí tó bí wọn. Ìbànújẹ́ ni òbí tó tara wọn jáde ni wọ́n jẹ́. Ìbànújẹ́ ni àwọn ọmọ tó tara tí wọn gan náà ni wọ́n jẹ́ fún wọn. Torí ó dá mi lójú wípé irú ikú tí Mohbad tó fi lókìkí kárí ayé tó tó yìí, ọmọ tó ti lókìkí tẹkọ̀ déédéé wò ṣùṣù báyìí. In fact, mi ì tiẹ̀ fẹ́ máa rántí. Mo máa ń try láti máa rọ́jú láti mọ ọmọ mọ́ra. Ọlọ́run ló jẹ́ kí gbogbo ọmọ tó tara mi jáde kó kú irú ikú tí Mohbad kú yẹn. Mo dẹ̀ ń gbà ládùúrà gbogbo ẹ̀dákẹ́dà tó bá wò ṣùṣù tó sọ wípé ikú tí Mohbad kú àwọn fi ń yọ̀, tàbí àwọn tó tara ikú tí Wùnmí tó fi pa Mohbad tó fi gbẹ̀mí ẹ̀ lọ́mọ kékeré rẹ̀, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ délé ayé, ọmọ 26 years, kí ló ti ṣe tí Wùnmí tó fi ṣẹlẹ̀ nígbòdò, tó fi jákò ẹ̀mí ẹ̀ ní kúkúrú? Tẹ̀lé fi kú náà tẹ́ wá fi ń yọ Mohbad, tẹ́ fi ń yọ ìyá àti bàbá tó bí, tẹ́ ní oníṣẹ́ ni wọ́n, àwọn fúnra wọn ń kọ́. Wọn ò ní bẹ̀rù Ọlọ́run bó ti wù kó kéré mọ́ òru ọ̀gànjọ́ la wà yìí. Wọn ò ní bẹ̀rù Ọlọ́run. In fact, mo tún bá wọn kọjú ẹ̀ gbogbo yín pátápátá lè máa kẹsàn-án yín.
Gbogbo yín pátápátá, because àwọn legal team, wọn ò lè sọ pé òun ò gbọ́ gbogbo bó ṣe ń drag bàbá yìí, tó ń drag ìyá. Àsìkò yìí ti tó o, àdúrà láti bọ́ síta láti wá sọ̀rọ̀ ẹnu.
Ìyá ni wúrà ó lórí kò lọ títí rest ni kò sí nǹkan.
Sọ̀rọ̀ sí ìyá ẹ̀, tó ṣe ń sọ̀rọ̀ sí ìyá ẹ̀, tó ń sọ̀rọ̀ sí bàbá ẹ̀, ṣé ó tẹ́ ẹ lọ́rùn bẹ́ẹ̀? Àdúrà, gbogbo nǹkan tó bá mọ̀ ìmú wọn bá sọ pé òmùlẹ̀ kan, ìmùlẹ̀ ti bàjẹ́ látàyè tó ti bàjẹ́ láyé tó ti pẹ́ kó tó pọ́dún kan. Mohbad máa pọ́dún kan ní on the 11, torí ó dẹ̀ mí lójú pé on the 11 wọ́n pa Mohbad.
Sọ̀rọ̀ ti sọ now. Sọ̀rọ̀ said, and I quote, "If not for the show he went on the 10th, they supposed to do content together. But he later died on the 11th. He died on the 11th," ẹ̀ẹ̀mejì ló sọ. And ìyá Mohbad, first interview ẹ̀, first and second, third interview, she keep hammering on Monday that Saturday, Monday tó kú yìí o, Saturday ló ń ṣe kúrò ń bẹ̀ o. So like Monday tẹ fẹ́ parẹ́ yẹn kò ṣe parẹ́.
Ẹ ló mà kó tí ẹ ṣe parẹ́ wọ́n wà inú ambulance tó gbé Mohbad dì sí ní ọjọ́ wo? Kí ni date ọjọ́ yẹn tí wọ́n gbé? Because nígbà tí wọ́n pe bàbá Mohbad ní on the 12, ọmọ wọn ti kú ní on the 11. Gbogbo ibi tí wọ́n gbé ọmọ wọn sí, bàbá Mohbad ò mọ̀ sí.
Wọ́n perfect gbogbo nǹkan tó fẹ́ ṣe ni.
Àti rí fídíò Gbogbo fídíò yẹn ti ń bọ́ síta because wọ́n ti gorí irun Mohbad ńgbà yẹn. Tẹ bá wò nínú mọ́tò yẹn, táwọn security ọlọ́pàá tó tún wà lẹ́gbẹ̀ẹ́ mọ́tò yẹn náà, kí ní ọjọ́ wo ní ọjọ́ yẹn? Because wọ́n náà ti béèrè lọ́wọ́ bàbá Mohbad, bàbá Mohbad ní òun wà wíẹ̀ fún gbogbo nǹkan tí wọ́n gbé jáde táwọn rí yẹn, because ìgbà táwọn máa débẹ̀, aago 9 alẹ́ lọ́wọ́n débẹ̀. Wọ́n dẹ̀ ti fárun orí ẹ̀, wọ́n ti fa tàbí ẹ̀, wọ́n ti fẹ́ ìkànnà ọwọ́, wọ́n ti fa tẹsẹ̀, wọ́n ti rán aṣọ white bíi taláwo, wọ́n dé fìlà sí lórí, wọ́n ti wọ̀ sí lára, because nínú mọ́tò yẹn, white boxers white ló wà nínú ìdí Mohbad.
Òun bọ́sà ẹ̀dẹ̀ ló wà lọ sí show.
Bẹ́ẹ̀ ni. So alẹ́ ọjọ́ Sunday tí wọ́n ti pa mọ́ Monday lóru ọjọ́ yẹn ni wọ́n gbé bọ́ síta. Tá bóyá bíi ọjọ́ Monday yẹn wá jẹ́ ìrọ̀lẹ́, nǹkan bíi tó 7 sí 8 o'clock ní ọjọ́ Monday tó ń gbé kákàkiri, tó fi ń ṣe gbogbo game tó ń gbá, tó fi ń kọ gbogbo nǹkan tó ń ṣe.
Ta ló sọ pé wọ́n gbé kúrò ọ̀nà lé ẹ̀ Mohbad ní wàhálà?
Máa nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé inú mọ́tò ambulance tó ń wà yẹn, ọjọ́ wo ni wọ́n gbé síbẹ̀? Ṣé tá bá dẹ̀ wo títì yẹn nínú fídíò yẹn tára wò yẹn, títì ní nìkan yẹn ló ti gbé ṣẹlẹ̀. Wọ́n á park sẹ́gbẹ̀ẹ́ títì tí mọ́tò àwọn ọlọ́pàá táwọn yẹn tanná sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mọ́tò, lẹ́gbẹ̀ẹ́ inú fídíò yẹn. Plaster wà níbi ẹ̀gbẹ́ orí ẹ̀ lẹ́yìn tó ń lẹ plaster wọ́n gbogbo ọrùn ẹ̀ báyìí, irun dẹ̀ ṣe wà lórí ẹ̀.
Ẹ jẹ́ ká jọ máa wo bó ṣe ń lọ, àṣà máa gbà nǹkan kan tí mo fẹ́ kẹ́ ṣáà máa ní.
Ọjọ́ kìíní àná, wọ́n ní ìyá Mohbad, bàbá Mohbad ń pariwo kókó rẹ̀ jẹ́. Ṣé bí aṣọ ẹ̀jẹ̀ náà ló padà jáde tàrí tí gbogbo ojú wa padà rí aṣọ náà?
Fẹ́ gbà pàṣẹ ẹ̀jẹ̀ tèmi ni wípé gbogbo àwọn tó lẹ́jẹ̀ yẹn kọ́ tó rí ẹ̀jẹ̀ yẹn kọ́run tí wọ́n sì sá, wọ́n wá sọ tẹnu wọn, wọ́n wá sọ tẹnu wọn. That is me.
Ok ma, mo dánu dúró báyìí di on the 11.
Thank you so much. Aderoya.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ ma o.
Ẹ kálẹ́, yes, ẹ kálẹ́ pẹ̀tọ́.
Yes ma.
Yeah. Ṣé rí ikú Mohbad, Ọlọ́run á jẹ́ ká rí justice.
Amen.
Èmi dẹ̀ believe wípé ṣe rí ìyá ẹ̀ yẹn, màmá ẹ̀ ọ̀fẹ́ yẹn, òun ló ó pẹ̀lẹ́ tó pa Mohbad. Ní beginning of this thing, ní interview màmá ẹ̀ nígbà tí ẹ máa gbọ́ o, wọ́n nígbà tí wọ́n lọ ra ilẹ̀ ní orúkọ Mohbad, ilẹ̀ tó ń sin sí tẹ́lẹ̀ yẹn, first bẹ̀rẹ̀ yẹn, ìyẹn tó fẹ́ rà lọ́wọ́ ẹ̀ ni pé ikú wà níwájú ẹni tó ń forúkọ ẹ̀ ra ilẹ̀ yìí, wípé kí wọ́n wá ṣe ìràpadà owó rẹ̀ bá fún bàbá ẹ̀ sọ
How?
Ìyá ẹ̀ náà dẹ̀ sọ pé bàbá ẹ̀ wá ní kán ọ̀nà ní kán mú aṣọ tó ti wọ̀ tó làágùn sí wá. Màmá ẹ̀ yìí sọ pẹ̀lú BBC with her mouth wípé òun ò fún bàbá ẹ̀ ní aṣọ ọ̀tọ̀ láṣọ tóun fún because òun ò mọ nǹkan tó fẹ́ fi aṣọ ọmọ yẹn ṣe. She said it nígbà tí kinní yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀. So since then, that woman, ó ti piss me off. Bàbá ẹ̀ ni tí bàbá ẹ̀ bá tiẹ̀ wá, tọ́mọ yẹn bá wá kún sìn, you have the mouth láti máa sọ wípé aṣọ tí mo fún ẹ ló fi pa. She said it openly through that interview nígbà tó ń sọ̀rọ̀ wípé bàbá ẹ̀ ó ní kó mú aṣọ wá.
Ó lóun fún láṣọ fake. Ẹyẹ twist ọ̀rọ̀.
Aṣọ fake. Ẹ ó láṣọ fake.
Ẹyẹ twist ọ̀rọ̀.
Nǹkan tí mo mí náà nìyẹn.
Ẹ ó lóun fún láṣọ fake, ṣáṣọ fake tó fún ló pa ni. Let me tell you something.
Ẹ máa gbọ́ wọn, ẹ gbọ́ nǹkan tí mo sọ ni wípé Okay, let's forget about the past.
Ẹyẹ dwell sí past. Ẹyẹ dwell sí past.
Okay, you want to forget about the past. Àwọn kí náà pé, let's talk about from the show to the house. I'm just bringing that in as part of it because níjọ́ Monday now, ní Monday tí Monday ló kú, màmá ẹ̀ lóun wà nílé, òun gbàdúrà. I'm still talking about màmá ẹ̀. Ó lóun pray nínú ilé, òun rí fìrí ọmọ òun, òun wá pe Wùnmí, òun wá ń gbàdúrà, òun wá pe Wùnmí pé, "Wùnmí, Mohbad nǹkan, bá mi gbé fóònù fún un." Ó ló ń sùn. Ó wà ní ara interview yẹn, ó ló ń sùn. Ìgbà tó wáyà, Wùnmí wá pe màmá yẹn padà, ó wá pe màmá Mohbad padà maybe 2 hours later pé
No, wákàtí kan.
Ẹ wákàtí pọ̀ pé ṣó gbọ́ nǹkan kan ni. Màmá yẹn wá lóun ò gbọ́ anything. So definitely Mohbad ti kú nígbà tí Wùnmí fi lè pe màmá yẹn padà pé ṣó gbọ́ nǹkan kan. Tó bá yẹ pé òun kì í ṣe gentle person ni, that moment gan lẹ́yìn kí màmá yẹn ti wò pé kí ló lè máa ṣẹlẹ̀, ẹni tó ní kó gbé fóònù fún tó ń pèrè lọ́wọ́ pé tó pè òun padà yìí pé ṣóun gbọ́ nǹkan kan, ó yẹ kó tẹ ọkọ̀ létí ọwọ́ rẹ̀ bá kó má jẹ́ kán mọ̀, kó lọ síbẹ̀. Bó bá tiẹ̀ débẹ̀ náà, tó bá rí, wọ́n lè bẹ́ẹ̀. But the two from her interview, I ṣì ń confirm me, I'm still confirming pé Monday ni ọmọ yẹn ti kú because, and moreover, àbúrò ẹ̀ nígbà tí wọ́n jà, Spending or whoever tó wà ní mọ́tò tó ní wọ́n ń jà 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 tó fi jà délé, ìjà yẹn sì continue, all because the next day bí nǹkan ni Mohbad fẹ́ lọ sí Canada lọ ṣe surprise fún ọ̀rẹ́ ẹ̀. So I think because of that thing ló fi gbé ọmọ 5 years 5 months yẹn tẹ̀lé lọ tó ṣàfi jà ìjà yẹn. It's just because of that. So all in all, nǹkan tí mi fẹ́ sọ ni wípé ká ní pé màmá ẹ̀ yẹn, màmá Mohbad, ó tún ó kò ń ṣèsìn ló yẹ kí màmá ẹ̀ kó bọ́ta kó wá máa jà tí wọ́n bá sọ fún un.
Ẹ ní lùgbàdì ayé, ẹ ní máyé.
I know.
Wọ́n fàyè hàn ìyá Mohbad.
I know, because it's not easy. Ẹni tó yẹ kó bù jẹ ni, ó yẹ kó bù jẹ ni, because I'm sure pé kí náà ń pè é, ṣẹpẹtẹrì mo ẹ̀wọ̀n mi ti sọ, tí ò bá tiẹ̀ sọ fún pé directly òun lòún gún, òun lòún tì tó forí lu nǹkan, ó ti sọ tó 99.9 fún un, because that lady is standing wípé wọn ò ní rí, àní rí justice bó ṣe. I'm sure pé òun náà ló máa behind bó ti mú lọ sí ọ̀dọ̀ àwọn ológun ẹ̀ or whatever.
But I want to ask you a question as a mother.
Yes.
Do you believe that if Iya Mohbad and Baba Mohbad come together, this justice will be faster than before?
If Mama Mohbad cooperate 1900% with her husband, her ex-husband, we will get the justice faster because she can go back to the court, only go back to inquest and Help the case.
Thank you.
If she cooperate, ìwọ̀n nǹkan tó ti ṣe sẹ́yìn fún un, tí ó bá máa affect ẹ̀, ìyẹn ó máa help. Tó bá cooperate 100% with Baba Mohbad, it will help. But as it is now, àmọ́ nǹkan tí ìyá Mohbad fẹ́ ṣe, and àwọn èèyàn tí wọ́n sọ pé bàbá Mohbad ó ń jogún Mo nígbà tí bàbá yẹn bẹ̀rẹ̀, tí wọ́n ní tó ń bàjẹ́ kiri pé ó fẹ́ jogún ọmọ ẹ̀, Nísìnyí báyìí, ìyá Wùnmí tó ń jẹ owó mọ́, account wo la fẹ́ kọ̀ yẹn sí? Because I do tell people, ẹ ló ń jẹ́ fẹ́ jogún ọmọ ẹ̀. Ok, ìyá Wùnmí tó wá ń jẹ́, tó tiẹ̀ ń jẹ́ àjẹpà, gbogbo account ṣáà ni Karima tí ló ti confirm fún wa ibi tí àwọn owó wà. So kí ni kí wọ́n sọ fún ìyá kínní? Òun kọ́ ló yẹn lè má jogún ẹ̀. So this case tó ṣe wà ń tì, nǹkan tí máa yìí ṣe recently, tó ṣe léèní lórí Yèyé Kúdí, àwọn ọlọ́pàá ti rí i. Ẹ jẹ́ ká sọ reality of life. Àwọn ọlọ́pàá yẹn, wọn kàn ti rí gbogbo Kurames, whatever, whatever hospital. They knew everything, they just shut up. Tọ́lọ́pàá fi lè sọ pé he bleed, ó bleed to death nínú kinní wọn, nígbà tí ọlọ́pàá tó ka kinní fún wa, then tó fi kúrò lórí case yìí, táwọn ọlọ́pàá fi kúrò lórí ẹ̀. Well, let's go back to it. Wọ́n ló bleed Profusely to ẹ̀.
Profusely.
So definitely àwọn ọlọ́pàá, they knows, wọn kò sọ anything ni. Kí lorúkọ máa yìí tó ẹ̀ṣẹ̀ wá tó ṣe gbogbo investigation tó ń lọ bọ̀ yìí? Àwọn ọlọ́pàá ti rí everything. Wọ́n mọ ibi tí hospital, wọ́n mọ ibi tí clinic wà. They knows everything, but maybe ọwọ́ wọn ha, I don't know. That's why they didn't tell us all this. Ṣé ó wá possible jẹ́ ẹ̀wọ̀n yìí èyí nínú ẹ̀ṣẹ̀ wọn hospital close sílé Mohbad ní tó dẹ̀ ń sún wa ní another narrative pé wọ́n gbé sínú bus, wọ́n gbé, wọ́n sọ fún wa pé Kwame yẹn is very close. Àwọn yẹn kàn náà brought in dead làwọn yẹn sọ nígbà tó gbé dé àbí whatever làwọn yẹn sọ. So that wọ́n mọ, àwọn ọlọ́pàá ti rí everything, wọ́n ti rí, wọn kò fẹ́ sọ̀rọ̀ ni. They knows, wọn ò fẹ́ sọ̀rọ̀. Bóyá àwọn tó wà behind the case is mi mọ nǹkan tó wọ́n wà powerful ni wọn ò ṣe sọ̀rọ̀. Ṣẹpẹtẹrì ó wà powerful because òun náà ló bá wa pé Sanwó-Olú síta tí wọ́n lọ exhume ọmọ. Ṣéyàn kan ṣoṣo, ṣé mi lè sọ̀rọ̀ ń sìn pé kán lọ exhume ọmọ, ṣé máa dá mi lóhùn? Tó bá níbi tó ti jíjọ jẹ dé, tóun yẹn fi lè sọ, òun ló sọ̀rọ̀ tó fi ọ̀nà ló tún sọ fún apọ́n fún wa ní so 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 date, so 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 date, and they did it. So that woman is, she's behind, she's very far in this case. Pẹ̀lú ọmọ yẹn, a ní kọ́mọ yẹn má lo life ẹ̀ tó bá wọ̀n yíyà bọ̀ ń gbà mí. Téèyàn bá ń ṣe nǹkan, èèyàn máa ń ṣe ọ́n dálé nǹkan tó wà náà rọ Nàìjíríà nìyẹn, máa ṣe nǹkan ẹ̀ tó máa fi mọ̀ wá wípé ẹ̀ ń ṣe, kò sẹ́ni tó lè mú yín. N tó wà nìyẹn, máa ṣe nǹkan mi wà téèyàn máa ṣe tó jẹ́ pé á máa doubt pé láíláí ẹni yẹn ò lè ṣe é. Ká ní pé wọ́n aláwẹ̀ bó ṣe fẹ́ bury ẹ̀ then, kán ti bury ẹ̀, kán wá ní kó máa ṣe case lọ. Case á ti go far, I'm telling you. Tó tí ò bá support lady yẹn. The police officer, they knows everything. Wọ́n kàn hands down ni, wọ́n hands down, wọ́n sọ anything nípa ẹ̀ mọ́. Gbogbo ìtọ́ ẹ̀ṣẹ̀ ń come out yìí. So táwọn èèyàn bá come out, tó máa ní tí ọrùn gbé lórúkọ ọmọ yẹn, Perkins. Mo wà níbi burial yẹn live níbí báyìí tí Perkins lórí ọ̀kadà tó ń lọ káàkiri, tó ń lọ that very day. Ọmọ yẹn ló jẹ́ káwọn èèyàn rí mọ́ bí ọrùn ẹ̀ ṣe kí lórúkọ cousin ẹ̀ àbí kí lórúkọ uncle, ṣé uncle la máa pè é sìn àbọ̀ rẹ̀ tó lọ ra casket kékeré fọmọ ọmọ yẹn, ọmọ tó ga, tó lọ ra casket tí ò tún gùn, tí ò ṣe size ẹ̀ fún. Thank God for baba Mo pé 2 million tí kí lorúkọ bàbá yẹn send sí wọn, bàbá yẹn ò gbà á. Ó ní kí uncle, àbúrò bàbá, àbúrò mama Mo, kó take care. I just love that for that man. Ọlọ́run ló ní pé kó má gba owó yẹn jọ yẹn. Ní bọ̀bọ̀ yẹn lọ nà bó ṣe òun yẹn ló fi ṣe rádaràda. So nǹkan tó nínú ilé yẹn, that 72 hours, that's Sunday night stroke Monday morning yẹn, Monday time tán pa ọmọ yẹn, àwọn tó wà nínú ilé yẹn, Àdúrà knows everything. Àdúrà knows. Àdúrà kò sọ̀rọ̀ ni. Kò possible, kò possible. Àdúrà ò lè sọ pé òun ò mọ̀. Àdúrà knows. Ọ̀rẹ́ yẹn náà, he knows. Ọ̀rẹ́ tó lọ sí court tó lọ sọ ọ̀rọ̀ yẹn, Spending àbí what is his name, him too, he knows much about this case. Àwọn àti Wùnmí nìkan ló lè sọ the fact of it fún wa n pé bó ṣe rí ni. Nurse o, bóyá wọ́n pin ní nurse mọ́ ni o, or maybe nurse is in the picture, we don't really know, because today Perkins sọ fún wa wípé nurse Wọ́n kàn fẹ́ rope nọ́ọ̀sì yẹn mọ́ inú ẹ̀ ni. The thing has already happened. I know that 72 hours tí kinní yẹn ṣẹlẹ̀, those guys tó wà nulẹ̀ pẹ̀lú Wùnmí, àwọn gangan ni wọ́n lè sọ fún àmọ́ pé àwọn Naira Marley, wọ́n ń bully yẹn ni, wọ́n ń bully Mohbad, but wọ́n ò sí nínú ilé yẹn níjọ́ yẹn gangan. My man keep telling me pé Wùnmí sì dàgbọ́jà, Wùnmí tí ọmọ yóò fọrùn gún nǹkan. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tí ò bá tiẹ̀ mọ́ bẹ́ẹ̀ kó fi gbó báyìí, ó push ọmọ yẹn, bóyá ìyẹn ò fẹ́ nà án, ibi tó ti ń bínú wèrè yẹn ló ti torí ìbínú tó ń bí tán jọ ń bí yẹn, I'm sure pé ó push orí ọmọ yẹn ni. Nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ilé ńjọ́ yẹn nìyẹn. And these people tó wà nílé, they knows, àtàwọn ọlọ́pàá wọ́n mọ̀, àwọn ọlọ́pàá ò kàn ní nǹkan ṣe sí ni. This case is far. Àwọn kan wà behind the case yìí. Ọlọ́run dẹ̀ máa gbàgbára lọ́wọ́ wọn, Ọlọ́run, because tá a bá kọ́ pé bọ́mọ yẹn ṣe máa rìnrìn yẹn ni bó ṣe ní ìwé ègbé ni fún ẹni tí ó ti ọwọ́ ẹ̀ ṣẹlẹ̀. Ẹni tó ti ọwọ́ ẹ̀ ṣẹlẹ̀ ń jọ́ yẹn, ègbé ni fún, ègbé ayérayé ni fún. Kò lè ní rest of mind, kò lè ní, kò sí o conscience yìí o judgement conscience yìí ó ju any other judgement lọ. Ó máa máa wá sáyé ni. Tó bá jẹ́ Wùnmí tá náà ni, kò lè ní peace. Gbogbo àwọn tó mọ̀ ń pa ẹ̀, wọn ò lè ní peace because ó máa bother wọn ní every time pé, ah, òun àwọn dẹ̀ wà ń bẹ̀, ah, òun dẹ̀ rí, òun dẹ̀ wọlé rí, òun dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, òun nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So òkú mú òye lágbára Ọlọ́run, gbogbo everybody tó ń wá true justice, Ọlọ́run máa jẹ́ ká rí, Ọlọ́run máa jẹ́ ká rí lágbára Ọlọ́run. Já on the 11th, Ọlọ́run ó máa wọnú gbogbo àwọn tó bá tó necessary tí wọ́n ń bọ̀ ń bẹ̀ tó máa sọ òtítọ́. Ọlọ́run máa wọnú wọn. Tí nọ́ọ̀sì bá ń bọ̀, Ọlọ́run á bá wa wọnú nọ́ọ̀sì, á sọ nǹkan tójú ẹ̀ rí gangan gan báyìí lágbára Ọlọ́run, because Lenchi yẹn is a liar. Báwo ló ṣe máa lọ fi 20 million lọ
Ẹ má lọ sí gbogbo bẹ̀ yẹn, fi bẹ̀ yẹn lẹ̀.
Ọlọ́run
Ìyẹn ti di past, ó ti di past, ó ti di past.
Anyway, God will help us. Ká tún wà lórí ti this máa ń gbàgbé orúkọ bọ̀dá yẹn tó take wa Bọ̀dá Yomi, yes.
Yomi.
Nǹkan tó take wa round for today tó ṣe yẹn, let it we hold on to that and we wait till 11th, because ó dàgbọ́n ní quest nǹkan tí wọ́n máa ti rí ń bẹ̀ ó tangible náà máa fi lọ sí high court, right?
Bẹ́ẹ̀ ni, fact finding.
Ọ̀ wọ́n máa fi lọ náà á jẹ́ kí fact rí jáde ń bẹ̀ o, because tí wọ́n bá rí, wọ́n lè lọ dá ẹjọ́ yẹn nù, right?
Wọn tiẹ̀ lè dánú.
Wọn ò ní dànù lágbára Ọlọ́run.
Autopsy wa náà kẹ́sì wa ń bẹ̀.
Ìyá, lágbára Ọlọ́run, the truth will prevail lágbára Ọlọ́run. Agbára gbogbo àwa tá a mọ móore, because ìgbà tọ́mọ yẹn kú níbi tí mo wà yìí, ó máa dàbí pé ẹ̀jẹ̀ mi ni. Agbára Ọlọ́run, Ọlọ́run máa lágbára orí ọmọdé, orí àgbà tó wá true justice fún mọ́, a máa rí gbogbo àwọn tó bá wà ń bẹ̀ tó sá pamọ́, they will confess. Àwọn náà dẹ̀ máa gbọ́ ọmọ àtúntò wọn gbára ń bẹ̀. Ó jẹ́ wọn ni, they will go. Anything tó bá ti kàn wọ́n, they will get it.
Mi ò mọ nǹkan kan tiẹ̀. So
Ọmọ kọ̀ọ̀kan kọ́ miss cousin ẹ̀ ni.
So that's that.
Wọn ò mọ̀ pé oore ọ̀fẹ́ Ọlọ́run ó wà lórí yín. Ṣé ẹ mọ̀ pé there is something táwọn èèyàn kì í understand? Ṣé rí èèyàn tó bá carry grace of God, even kó máa ṣe nǹkan sí, ó máa máa ṣe kinní yẹn ṣe, kò ní ṣiṣẹ́. It will not work. Tẹ bá gbìmọ̀ pọ̀, ìgbìmọ̀ pọ̀ yín yẹn kò ní work, ó máa dàrú. Ó máa dàrú because èèyàn tó yọ́nú sí ó kì í ṣe ó ju gbogbo ayé lọ. Wọ́n táwọn èèyàn ò táwọn understand nìyẹn.
Táwọn èèyàn ò mọ̀ nìyẹn. Àyànfẹ́ Ọlọ́run, èèyàn tọ́lọ́run tó yàn tó fẹ́, ó yàtọ̀, ó yàtọ̀.
Ìwọ ló type ẹ̀, ló type ẹ̀ lórí laptop ẹ̀, lórí Word. Word ló fi type ẹ̀, Word ló lò tó fi type gbogbo nǹkan yẹn. Mo mọ̀ pé wọ́n ni mo mọ̀. Èmi ti fà ẹ́ lálájọ.
Ó máa kó ní tiẹ̀ wájú.
Mo ti fà ẹ́ lálájọ bí àti kàmá, mo ti fà ẹ́ lé lọ́wọ́.